Has already awarded seven goals to the opponent team. How will Baba now win the case? How will the same system that denied Mohbad everything is now going to be the referee now on DNA? And you are telling me that we should all keep calm? No, we can't maintain our steeze. That time has gone. Every concerned citizen in justice of Mohbad must speak out at this time. If you are not speaking at this time, then you are deceiving yourself. If you are keeping quiet on the DNA saga, it means you are not truthful to justice for Mohbad. Every concerned gladiator Nigeria must speak out their mind now before the story will become "if you had known, if I had known." We don't want to hear "if I had known." No. Because we don't want to hear it. We don't want to cry when the head is bearded. We don't want to cry when the head is bearded. We don't want to be crying over the split milk. We don't want to be doing that. That's what we are saying. So if what you have said is what Ogungbe wants to do, General Gracie, we are all in support of him. But any attempt to make Babaloba to start playing catch up, we are going to stand with him. We are going to stand against him and will not allow it to see the light of the day. It is sending a good message to Ogungbe that he is not beyond corrections and is not beyond checkmating. Everybody is watching keenly. Everybody is watching keenly at this point. Nobody is sleeping. So there's nothing that can be done without the awareness of people. So he cannot take Babaloba for a ride. We will continue to speak. We are monitoring the situation of DNA closely. We are monitoring Ogungbe. We are monitoring Okpa. We are monitoring the DNA process. We are monitoring the Lagos State government. We are monitoring everybody involved in this DNA saga. They will not outsmart us in this DNA. At least we will speak our mind. That's what I want you to say. I want to say, God bless you.
God bless you, sir. No stone should be left unturned.
In this case, we are not going to leave any stone unturned. We are going to fight it to finish. We cannot trust anybody anymore in this case. We can only give them the little time and watch them and see what they are going to do. Nobody is saying anything bad or dragging, or what is it called? Ogungbe. But we are watching him very closely. We cannot afford to lose this. This is the last straw. We cannot allow it to break the camel's back. Ah, nǹkan tó ti ṣe wálẹ̀ kínní, tó ṣe wálẹ̀ kejì. Nobody is saying Ogungbe is not good. Nobody is dragging him. Nobody is blaming him. Àwọn èèyàn kàn put searchlight ni. Ọlọ́run ò ní jẹ́ ká wá rí i pé kò tán di wa àdẹ̀sẹ̀ kan sọ́sọ́sọ́ ńgbà náà o. Bàbá, don't trust anybody. Ogungbe is your lawyer. Right now he's doing good, but put in your searchlight and be watching. Don't let anybody advise you into what is not good. God will help you, Baba. We are still on your side, though. Thank you.
Okay, good afternoon, everybody. Good afternoon, everybody. Good afternoon, everybody.
Thank you, ma.
Good
Thank you, Mommy Mole Avengers. Thank you, Ma. Ajay Wade. You are welcome. Good afternoon.
Good afternoon, ma. Good afternoon to all the commenters and everybody. Ẹ káàsán ma, ẹ káàsán, all the panelists, ẹ káàsán. Ṣẹ́rí àtàrà mi ti wà lórí platform yìí tí mò ń gbọ́ ohun nǹkan tó everybody ń sọ. And I won't lie to you, all our concerns are genuine and they are valid. And when I listen to what Gracie is saying, nǹkan tó tẹ̀lé kí n request nìyẹn because I wasn't mo wà chance láti request látàrọ, I was just listening. Ṣẹ́rí gbogbo nǹkan tí concern everybody ló wà valid, and we are so much in this justice tó yẹ pé à ń wò pé inú èṣìṣì ni kò gbọdọ̀ jó wa lẹ́ẹ̀mejì. They've done this before and we don't trust the government. We don't trust their judgments. We don't trust anything that is coming from them. And the fact that pé wọ́n jẹ́ ká understand pé DNA is a family issue. Bàbá jẹ́ ló request fún. Why is the government want to take the full responsibility of it? They want to be fully in charge and they want Baba to pay. To pay for what is anonymous. To pay for something that he won't even know where they are taking it. And it's uncalled for. Kò síbi tí wọ́n ti ń ṣerú ẹ̀. Alọ́ba lè má lówó lọ́wọ́, wọ́n lè jẹ́ kápẹ́ńtà, ṣùgbọ́n ìyẹn ò pa wọ́n lórúkọ dà.
Ìyẹn ò pa wọ́n ní orúkọ dà. Àwọn jẹ̀ lọ́mọ ìdílé wọn ni Wùnmí fẹ́ gbé ọmọ wá ló claim pé ọmọ wọn ni. Wọ́n ní in as much as ó ti jẹ́ pé ìdílé Alọ́ba ló ń gbé bọ̀, they have every right and every decision on that boy because Alọ́ba ló fẹ́ jẹ́. Kò ń ṣe orúkọ Wùnmí ló fẹ́ jẹ́, kò dẹ́ ṣe orúkọ Lagos State ló fẹ́ jẹ́, orúkọ Alọ́ba ni. So bàbá ní every right láti lè sọ pé ẹjọ́ tí wọ́n dá fáwọn yìí kò táwọn lọ́rùn. Àwọn ò nígbàgbọ́ nínú government, àwọn ò nígbàgbọ́ torí pé this same government yìí náà ni wọ́n gbé specimen Mohbad tó parọ́ fún wa pé MMS làwọn gbé lọ. At the end of the day, àwọn yẹn sọ pé wọn ò gbé nǹkan kan wá, and government gangan fúnra wọn gan wọn ò jáde láti sọ pé à òótọ́ ni, irọ́ ni, wọ́n ẹ̀mẹ́ ọmọ ẹ̀ pẹ̀lú ẹ̀ ni. So, and everybody knows, once you keep silent about something, silence is like a consent. You are justifying the fact that nǹkan táwọn people yẹn sọ òótọ́ ni pé ẹ gbé specimen Mohbad lọ. That's why you are able to give us inconclusive. Ẹ mọjọ́ tó kú, ẹ mọ kankan, you are telling us inconclusive. But lórí ìyẹn, à nígbà kẹtù ṣe DNA yìí bẹ́ẹ̀. And point tí Vengeance make, ó wà valid, and at the same time náà, ohun tí Bùrẹ́sì náà sọ, ohun tí Bùrẹ́sì náà ń sọ is looking it at the aspect of pé gbogbo àwọn nǹkan tá à ń ṣe tàfi wà concern fún bàbá yìí. Lóòótọ́, a nífẹ̀ẹ́ bàbá ọlọ́ba ni, but at the same time náà, ẹ jẹ́ ká tún wò pé ṣé àwọn nǹkan tí mò ń ṣe yìí, ṣé kò ní harm bàbá yìí? Ṣé mọ̀ gbogbo wa la mọ̀ pé kìíní kẹ̀bẹ̀, kejì kẹ̀bẹ̀, ẹlẹ́kẹta ò tún gbọdọ̀ kẹ̀bẹ̀ mọ́. But in the process of us passing that message to that man, ẹ má jẹ́ ká tún fi kẹ́mi wọn sókè àbí bóyá ká tún fi ní wọn lára, because nǹkan tó wà máa rò náà ni. And bàbá lọ́ba tèmi mọ̀ o, tèmi ń sọ o, tí mò ń tẹ̀lé, tí mò ń follow, because I came to máa sọ, I came into this justice because of Mohbad and Mohbad's dad, and I will always 1101, I will stay with that man till tó máa fi gba justice fọmọ ẹ̀, because òun lọmọ ẹ̀ kú, òun lọ́kọ́ lọ́kẹ́yìn èkó ẹ̀, lọ́kọ́ eyín ọ̀kan ẹ̀. Kò ń ṣe kankan ní gbogbo wa, gbogbo abiyamọ ẹni tó bá jẹ́ ìdàbíamọ gidi tí ò ní gbàdúrà pé kóun náà ṣiṣẹ́, kí ọmọ kan wá wá láti ibì kan kọ́ wá kọ́ eyín ọ̀kan òun, kò ní support nǹkan tí ò dáa, because gbogbo àwọn tó support Wùnmí yìí tó pera wọn lábíamọ, wọn ò lè gbà á. They can't take it. But they just decided to be doing woman supporting woman, but they are not doing woman supporting woman for the right cause. They are doing woman supporting nonsense, because every one of them knows ipe tí ọkọ àtìyàwó tí kọ̀ọ̀kan bá ṣe kọ́nu kọ́nu ilé, the next person to ask, the next person that has a duty of care to that partner is ẹni tọ́jọ́ ń gbénu ilé. So tí Mohbad bá kú, ọwọ́ ẹni tá ti lè béèrè náà náwó Wùnmí, because òun ló wà pẹ̀lú ẹ̀. But wọ́n rí òtítọ́ níbẹ̀, wọ́n faṣọ bò ó. But nǹkan ẹ̀kọ́ tó gbàgbé ni pé tí wọ́n bá lọ lógún ọdún, òótọ́ ọbẹ̀ máa ma fara wọn títí láéláé ni. Now let's now go back to the lawyer. Ṣẹ́rí, ẹ jẹ́ ká àwọn èèyàn, especially àwọn àtàjẹ́ host, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sùúrù when it comes to pé ká máa sọ pé bóyá èèyàn kan ti compromise, èèyàn kò tí compromise, because sometimes nígbà míì, ẹni yẹn gangan fúnra rẹ̀ ó lè máa compromise. Ó lè jẹ́ pé bóyá àwọn nǹkan tó ń gbọ́ ńgbà míì ó lè máa wò lára pàṣẹ mi wá ṣẹjọ́ gbà báyìí, ṣe mọ̀. But in as much as I know, ṣe tá bá jẹ́ ká tá bá ipa nínú person láàrin wa bí lọ́ọ̀yà àbí nǹkan kan, ẹ máa jẹ́ ká máa lọ try láti lọ wo profile wọn. The Ogungbe that I know that I think is an entertainment lawyer, and I think he's into property as well. Ṣẹ́rí olè ló mẹ́tẹ́ ẹsẹ̀ olè àwọn people yìí tọ̀. And ìwọ́n tó bá jẹ́ ìwà into entertainment and music, entertainment, if you are been in the entertainment industry, ọmọ àmọ́ra wọn. It's a big concern for me as well when I saw it. But one thing tí mo mọ̀ tó dá mi lójú ni pé Baba Aloba is still standing on his feet. He doesn't trust the government and he's not going to go by what the government is saying. The power for anonymous DNA. He's not going to do it. He might not come out and say it yet, because tọ́ba fi dídé mi gan, I'm one of the people tí mo believe, tí mo wà of that notion pé that man should reduce the way he comes out to come and talk, because àwọn èèyàn burúkú yìí, ìwọ̀nba nǹkan tó bá sọ, ọmọ court ẹ̀, they will be circulating it. Wọn ò ní sọ nǹkan tó jẹ́ òótọ́ ọbẹ̀. Àwọn nǹkan dédèké kí bàbá bá sọ lọ́ máa mú, lọ́ máa circulate káàkiri. So he needs to be mindful of the way he comes out on social media to come and talk. But thank God that we have a lawyer that is proactive like Lawyer Temu, tẹ́pọ̀ òun náà máa ń bọ̀ta tóun náà sọ̀rọ̀. But I just want to urge all our hosts àtàwọn tá a bá ń sọ̀rọ̀. There was a publication that came out yesterday on Punch. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó bá ti jẹ́ positive thing.
Sí bàbá yẹn, publication yẹn, tẹ́ bá lọ kà dáadáa, at least ó fi àwọn kankan wọ̀n tó jẹ́ pé ó jẹ́ kí everybody, ó jẹ́ ká fi mọ̀ pé bàbá yìí sẹ́ is not going to go the route of this Lagos State thing. Kò lè gbà, kò jẹ́ lè succumb to Lagos State to take full to kọ́ lọ ṣe anonymous DNA for ẹ̀ǹtẹ̀ claim pọ̀ mọ́ ọmọ ẹ̀ ní. So ẹ jẹ́ ká àwọn publication yẹn, ẹ jẹ́ ká máa kà á, ká lè máa sọ̀rọ̀ lé lórí, so that we will be gaining more people will, àwọn èèyàn tí wọn ò mọ̀ ń pa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá rí, tó bá ipá sọ̀rọ̀ lórí publication yẹn, they will be so quick to go on that platform àbí láti lọ ra newspaper yẹn, láti lọ ka nǹkan tí bàbá yẹn sọ, that the lawyer has come out to represent the display, to say the displeasure of that man, pé òun ò trust ìjọba, and these are the reasons tí mo ṣe lè trust àwọn ìjọba yìí. I need a transparent DNA. If they cannot abide with what I want, bàbá yóò ní, bàbá alábàgọ́ ti lajú wọn, kò ní jẹ́ kó fi ó ti gé bàbá létí lọ, kò ní jẹ́ kó tún fi ọ̀bẹ ẹ̀yìn tún gún un lẹ́ kóhun níṣu lọ lẹ́lẹ́kejì. Wọ́n ti pa lọ́mọ, ọmọ ti lọ, gbogbo ohun tó tún wọ́n tọmọ tún wá fi sílẹ̀, wọ́n tún wá fi ọmọ ayédèrú kan, wọ́n tún fi kó gbogbo ẹ̀ lọ. Níbo ló ti ń ṣerú ẹ̀? Nǹkan ẹ̀kọ́ tí mo wù mí ní láti understand ni pé sórí, if care is not taken, ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ Liam yìí máa di ọ̀rọ̀ pé ilé ò gbà, ọ̀nà ò gbà, òun ló ṣe owó ààrẹ gbà, because tí ọlọ́ba ò bá gbà, tí ẹni tó bá rò pé bóyá òun náà ni bàbá tó bí, táwọn náà lè bọ́ síta nígbò láti lè fi wọ̀n fún gbogbo ayé nígbà wọn làwọn bí jọ, níbo lọmọ yẹn gọ́gọ́ fẹ́ fojú sí? And this thing is not going to go, it's not going to go, ẹni kò lè lọ forever ló ti wà lórí. That stamp is always on that boy, it will always forever be on that boy. So ìwọ gangan ló ń ṣọmọ ẹ níkà. Nobody is doing anything wrong for that boy. Ìwọ gangan fún ara ẹ ló ń ṣọmọ ẹ níkà. So bàbá o, as far as I know, he knows pé ìjọba fẹ́ fọwọ́ fẹ́ fọ̀bẹ̀ ẹ̀sìn jẹ́ ní lẹ́yìn ni pẹ̀lú anonymous DNA, and I don't think he doesn't want it. Ọ̀hún náà dúró lórí feet wọn ni. Tíjọba ò bá ti gbà kó ṣe ohun tó fẹ́, bàbá ló béèrè fún, is the applicant, is the one that requested for the DNA. Wùmí dẹ̀ ti ṣe DNA pamọ́. Wùmí jẹ́ pé ìjọba á béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣoṣo àwọn alágbèrè obìnrin ni ẹ́, kò lè deny yẹn. Wọ́n ní o ti ṣe DNA pamọ́, kò lè deny yẹn. So gbogbo àwọn tó tí wọ́n defend ẹ̀ káàkiri, irú èèyàn bíi tiwọn lọ support, because ẹ bá wo gbogbo ìdílé tiwọn náà, bóyá ọmọ àlè lọ gbogbo wọn gbé lọ fáwọn ọkọ wọn, torí àlọ́ ṣe lè dúró láti lè máa sunkún kiri ipe wù. Gbogbo èèyàn ló mọ̀, every rightful thinking person, wọ́n mọ̀ pé tọmọ ìbájọ́ Mohbad, kò jẹ́ kí wàhálà pọ̀ tó yìí. With everything ni Wùmí ti fi ṣó pé ọmọ yóò kì í ṣọmọ Mohbad, torí tọmọ ẹ̀ bá jọmọ Mohbad ni, kò jẹ́ kó gudé DNA ṣe wá dí wàhálà tó pọ̀ tó yìí. So ẹ̀yin èèyàn, I will urge us to be patient. Ẹ jẹ́ ká ní sùúrù bẹ́ẹ̀. Kò sí ẹni tó bá ẹni níbi tí ọ̀rọ̀ Mohbad ṣe tó gbé dé yìí, ẹni tó bá rò pé òun fẹ́ gbàbọ̀dè fún bàbá yẹn, àbẹ̀ni tó bá rò pé òun fẹ́ gbàbọ̀dè lórí justice for Mohbad, gbogbo ohun tó ní kí kálukú bá ṣe lọ́wọ́ fi gbà. Ṣé gbogbo àwọn tẹ̀rí tó ń sọ̀rọ̀ yẹn, tẹ̀bí pé bóyá ayé wọn ó sùn wọn yẹn, ayé wọn ò sùn wọn, wọ́n ń bò fún yín ni. Ìyábọ̀ Òjó gan fún ara ẹ̀ ń jẹ tiẹ̀ lọ́wọ́lọ́wọ́. Every one of them is eating. Wọ́n ń jẹun tó ń pèsè ní justice for Mohbad, but they will never come out and let you guys know because wọn fẹ́ kẹfà wọn ṣe yẹ̀yẹ́. But ẹ jẹ́ ká gbé irúgbìn gidi sínú justice for Mohbad yìí. Gbogbo ohun tó ní kálukú bá ń ṣe, ẹ jẹ́ ká ṣe pẹ̀lú òótọ́, pẹ̀lú ọ̀kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, you seeing the lawyer with somebody, some people, doesn't mean pé ó ti gbà bọ̀dẹ̀. In as much as for now, like Vengeance said, every concern everybody saw is just for checks and balances, so that lawyer yẹn gan máa mọ̀ pé àwọn tóun bá díwò yìí, àwọn ẹni yìí, wọ́n nífẹ̀ẹ́ bàbá yìí tọkàntọkàn, wọn ò dẹ̀ fẹ́ kí nǹkan gbé bàbá yẹn ṣubú. And I know he is not going to advise that man to the part tó yẹ kó máa gbé bàbá yẹn ṣubú, nígbà tó òun náà ní fẹ́ fi, tí ò ní fẹ́ fi irú ẹ̀ gbà, òun náà ní fẹ́ fi irú ẹ̀ gbà. So mo mọ̀ pé gbogbo ẹnikẹ́ni tó bá wá sórí justice for Mohbad, tó bá wò ó pé mo wá síbẹ̀ láti wá mislead bàbá yìí ni, ó ti dáná lẹ̀, ó ti gbẹ̀kọ́lẹ̀. Ohun tó dà lòun náà máa gbà, ó máa fi irú ẹ̀ gbà ni pẹ̀lú àṣẹ Èdùmàrè, because ohun tó gbìn ló máa ká. So ẹ jẹ́ ká calm down, ẹ jọ̀ọ́, please. Ẹ dá ẹ̀yin host, whenever we have a positive publication concerning Mr. Aloba, concerning justice for Mohbad, ẹ jẹ́ ká máa gbé kọ publication yẹn, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ nípa ẹ̀, so that it will send a signal to all these people and to the people that are not even online. Tí wọ́n bá ń gbọ́ pé publication kan wà àbí kankan wà, ó máa help wọn láti lè lọ ra newspaper yẹn, láti lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀. Ẹ ṣé gan ni. God bless everybody. Justice for Mohbad and ìfiwé ilé ìgbà. Thank you, everybody. God bless you.
Ajia, thank you very much, ma, my mommy. Ẹ jọ̀ọ́, ọmọ yẹn, kì í sáré sọ̀rọ̀ kékeré kan. Ṣé ẹ mọ nǹkan tó jẹ́ kí n jáde láàárọ̀ yìí? Mo rò pé ní midnight Ṣé wọ́n ti ban wa láti máa ṣe live ní kínní? So ní midnight yẹn, mo wá rí àwọn post yẹn, ṣó ti yé yín? So bí mo ṣe rí post yẹn, mo wá share sórí page mi, ṣó ti yé yín? Wọ́n restrict page mi lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo post ẹ̀ sórí page mi. Kí ni yẹn bí mi nú pé wáì tí TikTok ṣe ń resist mi, ṣó yé yín? Ngbà mo wá delete ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ngbà tí mo tún wá rí eléyìí tí Jasmine tó tún post tó jẹ́ only the lawyer and Davido, mo tún mú kíní yẹn, mo tún gbé sórí page mi, wọ́n tún restrict mi again. Àgbà tí mo yọ padà, kíní yẹn ló wá fún mi ní concern pé ah, ṣó ti yẹ yín àjíà? So kíní yẹn wá dùn mí pé ah, kí ló wá ṣẹlẹ̀ báyìí? Nǹkan tí mo ṣe jáde nìyẹn pé because ká má parọ́, ká má ṣèké, tí ó bá jẹ́ pé DNA ya mọ̀ pé our last stand ni, kí ni ẹ̀ bá pàdé mi ò sùn mọ́jú níwájú Ọlọ́run, because wọ́n wò pé orúkọ tó ṣẹlẹ̀ ní ọ̀tọ̀ toxicology àtọ́tọ́sìn kó o gbọ́dọ̀ tún fi gbé bàbá ní gógó ní second time. That's my nǹkan tó mú mi come out nìyẹn. And mi dey drag, mi drag lọ́ọ̀yà o, at all at all. Ṣó ti yé yín mà? So kí ni mo fẹ́ drag lọ́ọ̀yà? Ṣé mo ní lọ́ọ̀yà lé ni? Kò dẹ̀ sáré mọ̀ tó drag wọn. Ṣé mo ní lọ́ọ̀yà tí mo fẹ́ fún bàbá? Ṣó ti yé yín mà? So I come for peace and I come to support bàbá lọ́ba, torí àwọn ọlọmọ wọn kú, èmi kọ́
Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé mà. God bless you, ma.
Kò dẹ̀ ní kú.
Ẹ ṣé gan ni mà.
Ṣó ti yé yín mà?
Ẹ ṣé mà. God bless you, ma.
Ẹ ṣé mà. Honorable York, good morning, sir.
Okay.
Àbí good afternoon, sir. Mi ti àmọ́ time mọ̀. On point, ẹ máa ti jẹ́ kí Honorable York sọ̀rọ̀. Honorable York. Àbí daddy mi ò sí ń bí ni? Ah, my daddy is there o.
Good
Good afternoon, sir.
Our mommy on the panel, Arike Ade Diamond, Mommy Jibe, Mommy Mole, Mommy Ileri Olua, Mommy Ajewa. And also on point, I salute you. Greetings to everybody in the comment section. Let me say this. Anybody or any group of people or any group of lawyer or any lawyer that advise Baba to follow the procedure, the order that was given in this last court, DNA court, that person or that group of persons has compromised. Now let me loud it again. Any person, any lawyer, any group of persons that says Baba should carry on with the last nonsense that was said in that court of law, that person or that group of person or that group of lawyer has compromised. I'm not going to mince my words. I'm going to say it the way it is. I'm not criticizing anybody, but it's only a fool that will not learn from his mistakes. And let me use Gege's words or phrase, "Had I know," is the last statement of a fool. So if I must first of all thank everybody that's been saying all this, that's been coming and be saying about this justice ever since. And I must say this, it is sad if people hear their opinion and people say it, ah, wọ́n drag àwọn èèyàn kan, wọ́n drag àwọn èèyàn kan. Everybody is entitled to his own opinion. The needful should be done. If they are talking about any lawyer, the lawyer should sit down and take the positive side of that criticism. I can say it Authoritatively clear that even this new lawyer might not even know some things that the people in J4M knows. Because why? He just joined the matter. So if people, he should know that people will be looking at him when he's taking his bath, when he's eating, when the people will be studying him. Because why? People have invested so much emotionally, prayerfully, monetarily in this matter. And they will not let it slide when somebody comes and bamboozle and say that we should trust a system that already failed. That is that by that. DNA matter, as we've heard, is a family matter. And we always wish the family the best. But we still say this. We still say this, and I will continue to say it, that we have been beaten once by the same system. I remembered when everybody, "Ah, Baba, ẹ jẹ́ kán rí nǹkan tó wà nú ẹ, ẹ jẹ́ kán rí nǹkan tó wà nú ẹ," tán ní rárá. Ìgbà tó máa di gba result, I die no làwọn sọ. So it is very sacrosanct and germane that any concern that anybody raised should not be seen as negative vibes. Pick the positive aspect from it and work with it. It is simple. Pick the positive aspect of it and work with it. I'm not against pictures, doesn't freak me. Anybody can snap with anybody. That is not my thing. Anybody ló lè bá anybody ya photo. And we've seen cases whereby APC lawyer will be snapping picture with PDP governors, and the APC lawyer will still go and represent his own party in the distance and will still win the case. That is not my issue. That is not my headache. My headache is that any lawyer, say, àbí any group of persons, I think that nǹkan tí judge yẹn sọ ń gbọ́ yẹn o, that is saying that nǹkan tí judge yẹn sọ ní ẹ̀ kọ́ lọ try ẹ̀ tó bá no, that person has compromised. Now, the onions lying on Ogungbe Ogungbe to fall back to drawing board and do the needful. Everyone is looking at all eyes on this DNA matter. That is the last, last lap in J4M. And we all know, tó bá yẹ pé ọmọ ẹ lóòótọ́, tó bá yẹ pé ọmọ Mohbad ni, wọ́n ní lọ ṣe secret DNA now. They will not do secret DNA if you're so sure. They will not. It will not even be like this. It won't get to court order before DNA. If you're sure that this person is your child, is this person's child. In fact, kí bàbá tó béèrè náà ti ní kó lọ ṣe DNA yẹn o. Láti throw ẹ̀ sí wọn. But we all know how this matter is being played. The same professionals, the same state officers that took sample for toxicology and autopsy, they are requesting that the same people will take sample for DNA. It is laughable. And I think at this point, the judgment was made December 2nd. Àbí 3rd, àbí jọ̀wọ́ ni. This is December 10. We are still waiting and still watching. And we believe, we are advising the family should do the needful. If they should allow it go like this, I die know. It, like Gigi will say, is the last statement of a fool. If they should allow it go like this, and let me appreciate this. I'm speaking on behalf of myself, not behalf of anybody. I'm your daddy.
I'm speaking on behalf of myself. Some nitwits, some nincompoops, some low brainers that does not have brain. I'm seeing your comment section, your comment on the comment section.
Ẹ má dá wọn
If you don't have làákàyè, ń tẹ̀ bá ní ọpọlọ, go and learn how to go and ẹ lọ yá ọpọlọ.
Don't deviate, ẹ máa sọ̀rọ̀ lẹ fi wọ́n lẹ̀, wọ́n máa ń sọ fèmí náà nìyí. Because I have a question for you, Young Daddy, please, when you finish. Ẹ fi àwọn.
There is a publication that is out.
Ó yẹ host, ó yẹ kẹ́ ti mute fún mi kìsì látẹ̀kọ́. Ṣé ló ń criticize everybody, every submission látẹ̀kọ́?
Ẹ wo àwọn comment.
Let me continue, ma. Thank you, ma. And this is it. Life is if it's simple. Tó bá sọ pé, ah, young daddy o, nǹkan tó ṣẹlẹ̀ léléyìí o, nǹkan tí kóòtù dá fún yín léléyìí. If you're not okay with it, if you're not okay with it, there's a route to appeal. You submitted, what's it called? You submitted an application, and the application was jettisoned, was laid aside. Are you going to relax at the lower court when you still have the high court there that you can immediately push up an appeal? This is what you want to do. Baba is the one that appeal. Baba ló ṣe application pé mo fẹ́ ṣe DNA fún grandson mi. That DNA was not because of criminal matter. If it's tó bá yẹ pé wọ́n fẹ́ fi ṣe bí criminal matter nínú ìjọba máa sọ pé, okay, because of the ongoing case, we will do the DNA, blah blah blah. The government has that right, but in this matter is a family matter. It's a family matter. It is Baba that applied. If the lower court did not take Baba's application, Baba can approach the higher court. Baba can approach the higher court. And let me just appreciate the few people in the comment section that still have brain. I want to appreciate you for standing by. Time is going. Time is going, and I'm saying it. Time is going. Appeal window, only God knows how many days before the appeal window is over. I don't want us to come back and start doing a dino. The needful should be done. We should fight it. Ẹ jẹ́ ká jà á débi pé a máa sọ pé okay, àwa náà ti try. Huh? Let us fight it to the point that we know, oh, we have tried all our best. We have tried every means possible. We should not give up easily. This is over 2 years. We should not sit down and be caressing or be rubbing anybody's head. Please. We should not. It's not time to be romancing anybody. This is the time we say the fact. We should, what's it called? We should activate, we should do everything necessary to fight it to finish. Tó bá ti wá débi tí gbàǹgbà yé kíta, ẹ̀hẹ́n, we might now say we fight a good fight. We fought a good fight. But now, well, all we've been seeing, God bless the lawyer, Lawyer Ogungbe Ogungbe, putting it out there, the lies, what's it called? The lies the Wumi's narrative is putting out, trying to set the record straight. Everybody will applaud him for that. But my problem is not even the lawyer's case. It's not what the narrative the lawyer is putting out. It's the strategy and re-strategizing on giving this DNA not being compromised 1%. He should use his legal luminary to make sure he fights to finish. I keep saying it. I keep saying it. I'm not all this narrative and that's not it.
Is going on in the court is the koko. Now, he was saying on that live that he asked a question. My people, listen. He asked a question that he put it to Wunmi, "You have done secret DNA." In fact, ìgbà tí judge yẹn gbọ́ kinní yẹn, ó yẹ kó awaken judge ni. If that judge was neutral, he would have been interested. If that judge was neutral, he would have been interested in, "Oh, really? Have you done the DNA? Can you bring the result to the court? Let's see what and what. How did you do it? Who did you do the DNA with?" But the body language of the magistrate shows that they have been meeting before meeting. And this is why some of us are concerned. And some fools, they are in the comment section typing rubbish because you lack brain. Eléyìí tó yẹ kẹ́ fi lọ́pọlọ, ẹ fi ní ọpọlọ. It's sad. The kind of people we are sitting down on this black app discussing, low intelligent people. Very low, low IQ. They are engrossed with emotions. Very engrossed with emotions. We're not talking about emotions here. We want Baba to get justice. And we've seen how the whole matter is in the criminal matter. A case that is not supposed to be difficult. Now they've seen that wọ́n rí pé wọ́n ti hang bàbá ní case ti criminal case yẹn, tí ọmọ ẹ̀ tó yẹ kí bàbá tún sọ pé, "Okay, ọmọ ọmọ mi ni now, let me have the right to do." And they are still telling Baba that they want to collect sample. They will send it to a location that location Baba will not know, but Baba will be the one paying. Who does that? Who will accept that? Even the person did not have money. Who will accept that nonsense? Ẹ gbé DNA ọmọ ọmọ mi lọ síbi kan tí èmi ò mọ̀, ẹ wá ní kí n máa sanwó ẹ̀. Is that what I apply for? Is that my prayer? Ogungbe knows what to be done. He has done well in debunking Wumi's lawyer. It is time to fall back to strategy. He should take it through. Thank you.
Lord Daddy, before you go, I have a question for you, if you don't mind, please. Before I go to that, I've been off. Mo ní àwọn kan tó wá sí bíbá àwọn ẹ̀ṣẹ̀ kúrò ní. I think Bàbá Gùrẹ́sì ló ń sọ̀rọ̀.
Mummy Jíbe, Mummy Jíbe, Ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ ọ̀nà.
Ó bọ̀ mà. Wọ́n máa dúpẹ́, wọ́n ìwà bí. Wọ́n ìwà
Thank you very much, sir. Honorable York. God bless you, my daddy. Thank you, thank you. God bless you.
Ẹ jẹ́ kí n sáré Nígbà mi láyè wọ́n máa Mummy trust ẹ ló wà ní ẹ nítorí ní ìfẹ́ kọ́ kúrò ní bá wọn kọ́ wà sọ̀rọ̀ yìí.
Standing strong. Joseph God bless you, sir.
I think
Wọ́n flag ẹ bá ta tápẹjọ torí Ọlọ́run.
Bàbá Gùrẹ́sì lọ ń sọ̀rọ̀ kémi tó mi gbọ́n tó sọ dáadáa, wọn kọ́ ń sọ̀rọ̀ pé lọ́ọ̀yà ẹ̀wọ́ rẹ̀ mà. Then I heard Mummy Alhaji Ìwé Adé díẹ̀. Nǹkan tí mo gbọ́ nu ọ̀rọ̀ wọn ni pé there should be check and balance here. Everybody is entitled to his own opinion. Bí oníkálukú ṣe máa ṣe opinion, ó yàtọ̀ sí téèyàn àlè kàǹtẹ̀, and your daddy said the same thing. Before the yeah, like Mommy Coffee said too, it's not about the picture ọkọ. Àwa sọ pé ó ṣe jẹ́ pé sí náà ni picture jáde, but we just have to be guided. That's it. Because like we all said, we don't want Baba to fail. There should be checks and balance. Baba náà ṣe sọ̀rọ̀ báyìí. Then moving further, nǹkan mo ti sọ kìíní several times. The critical thinkers, mo máa ń sọ àwọn kan pé iṣẹ́ tẹ bẹ̀rẹ̀ tẹ dáwọ́lé kò ní bàjẹ́. The proposal you brought out the other day, ṣé kò lè tún ṣiṣẹ́ mọ́ ni? I don't know, that's my own opinion. Mummy Buttermint ló tún second mi pé ah, nǹkan táwọn náà ń sọ nìyẹn. You came out with that, everybody, we are all happy kó tó di pé gbogbo kìíní ìṣẹ̀lẹ̀. Ìgbà tẹ́ yẹ ògùn pé ẹ̀sọ́ fún ògùn pé ó try lórí àkọ́ fine tó challenge mi, fine, but ìgbà tá a gbọ́ Mummy Rich Grade láìpẹ́ ìtọ́ ní báyà wọn ò tí ì brief Ògúngbè dáadáa ni, ó sound bákan sí ti àwọn èèyàn. I don't even want to go there because I already form my opinion and we are praying for Baba. Baba ò ní ṣubú.
It's a family, DNA is a family issue. Alákìíní ó kẹ̀bẹ̀, ẹlẹ́ẹ̀kejì náà ó kẹ̀bẹ̀, so aláti rárá bàbá náà kó máa fi dúró. A máa fẹ́ mọ pé lọ́ọ̀yà yìí náà, ká má tún jẹ́ pé orí once beaten twice shy lọ́rọ̀ tó máa ń sọ, àgbọ̀dọ̀ tún fọ́ fún. But my question is, nǹkan tí ẹ gbé dání gbà yẹn, even talk di ọ̀rọ̀ dé báyìí, Bukky Jesse were like, "Yeah, ẹ gbọ́, kí ló dé tẹ̀ sign? We are all happy." Ṣe báwọn kan náà lẹ́yìn náà ṣe, ṣé kò ṣe tú àṣẹ lọ ẹ tún lè continue àbí kẹ tún gbé wá ní? I don't know ṣe máa put ẹ nìyẹn. So yẹn mo ṣe ní kí n béèrè question yẹn. Ṣé yọ daddy gbọ́?
Ẹ ṣe yọ daddy tí wà ń bẹ̀.
Mi ì tẹ́
All Thank you for that question.
right.
For me, it's a question that I would like not to answer, and I have my reasons and my reservation. But we'll keep watching. Thank you. When the time comes, we'll talk about it. Thank you.
Let me quickly say something. Thank you so much. Please, General, trust no one. I just want to call your attention to this. This is the platform of the gladiators and the generals. And if any panelist is speaking, you are the host, General Trust No One. If what the panelist is saying at that particular time does not conform with your belief and your standing concerning the topic being discussed, you have the right to tell the panelist that you do not agree with what he or she is saying. However, if any of the panelists is speaking and you are clapping, confirming that what he or she is saying at that particular point is a top notch and is the right at that point. When you look at your comment section, anybody that is insulting that panelist at that point, you have the right to mute that person. It may be 5 minutes, it may be 10 minutes. You have the right to mute the person straight away. We don't have time for negative energy. This is the reason why some of us don't go to some platforms where you'll be insulted. You will think you're your platform, and yet some people on the comment section will be insulted. This is not Papa Bingo's platform. It is not Temi's platform. It is not Lati's platform. This is a platform of the gladiators and generals. It is positive vibe. That's what we want. Any stupid and rubbish comment section, comment on your comment section. You are the host. You're supposed to mute that person or even block the hell out of them. Except if you don't believe in what the panelist is saying at that particular time. We don't want any evil spirit anywhere. We don't want people to come on the comment section and I turn the comment section to total nuisance and charade of laughter. We are not here to play. People are making beautiful submissions that Baba should open his eyes. They should not allow the lawyers or chamber to take them for a ride. You, your comment section, you are saying, "Kìnìkan alábòsí ni yín, kìnìkan, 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 kìnìkan." What nonsense are you saying? And when they tell you to come up and come and make your submission, you will not come up. You can only be on the comment section to go and to be constituting nuisance and creating unnecessary chaos. It is a platform, General, trust no one.
But General, one second, sir. Ẹ má bínú. I think it goes down to trust no one.
No.
No, ẹ trust no one, ẹ ní sọ̀rọ̀ tán. Ẹ má bínú.
Ẹ ní sùúrù mà.
Ẹ no, ẹ lè ní kí ní sùúrù. Kí lẹ pè wá fún wa nígbà tí Let me Ẹ ní sùúrù náà sọ tèmi tán.
No. Nǹkan tí mo fẹ́ sọ.
Ṣé bí mo gbà yẹn lọ́wọ́
Ẹ má speak fún mi.
Mummy Jíde, bẹ́ẹ̀ ní sùúrù mà, ẹ ní sùúrù.
I'm not
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fúnra mi náà.
No, ẹ jẹ́ I will
Ẹ jẹ́ kí Vengeance parí ọ̀rọ̀ ẹ jẹ́.
Àwọn ní sùúrù. Ó ní nǹkan tí mo fẹ́ sọ, ẹ ní sùúrù.
Ẹ tí jẹ náà, ẹ tí gbọ́n.
Ẹ jẹ́ kí n ṣàlàyé.
Ẹ̀yin náà máa gbọ́ tiwa náà, ẹ kò lè ṣàlàyé. Mo ní báyà ẹ̀ náà, ẹ gbọ́, èmi mo sọ ìgbà tí mo ní kí Vengeance kó má bínú, èmi mo gbọ̀rọ̀ lẹ́nu Vengeance, mo dẹ̀ ní kó má bínú. Ẹ lè wá sọ pé káwọn nígbà tí mo ní Vengeance kó ní sùúrù, ẹ̀yin wá fẹ́ tún take over from me, and I said you are the host. Àwọn olùkọ́ ń ṣe báyìí, and I beg Vengeance, let me speak. This thing has happened this morning. Tẹ́ pé wọ́n ń trade, tàbá sọ̀rọ̀, èèyàn kan náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni wọ́n ń bú àwọn èèyàn bíbà, and I call your attention, host, the truth must be told. Mo ní iṣẹ́ ẹ̀ ní moderator ni, tẹ́ ẹ bá dẹ̀ ni ẹ yẹ kẹ́ máa mute comment. Ó tún wá happen sí èyí.
Ṣé bí mo bẹ ṣe sọ?
Ẹ wò ó, tẹ́ bá fẹ́ ilẹ̀ ní platform yìí is okay, you can say whatever and I will not be vengeance.
No, Mummy Jíbe, Mummy Jíbe, ní sùúrù.
No, Jenna Jibe, she's not saying what we are saying is not okay.
Oh, God,
Do you understand? And she has not responded. We are only calling her attention to it.
Ẹ jẹ́ kí
We are only calling her attention to it.
Ẹ má ṣé kí lẹ́ẹ̀kan èyí tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn.
Maybe she wants to say one or two.
Ẹ tó drag Ògúngbè bíbá, she are just making suggestions of how to move forward. So kí ló lè kọ́ sí ẹnìkan ò ronú ẹnì? We cannot think the same way. For the fact pé yín sọ pé ẹ lè drag lawyer, à lè drag lawyer. We are just talking of the past experience. Àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí wa kó tún má ṣẹlẹ̀ mọ́. Ẹ má jẹ́ àti emotion bọ́, ẹ má jẹ́ àti sentiment bọ́. Just let us go straight pé kí bàbá kí wọ́n dẹ ojú sílẹ̀, kó má trust anybody. Let Baba be alive and alert to what is happening in his surrounding. So why can anybody be saying ẹnìkan ò lè, ẹnìkan ò ronú, ẹnìkan, because they are not aligned with your own thoughts?
General Trust No One, you can respond.
Kò sẹ́ni tó ń bú bàbá náà.
Mummy Mọ́lẹ̀.
Kò sẹ́ni tó ń bógun gbé. Why will you insult anybody?
Ẹ jọ̀ọ́,
We all started this thing together.
Ẹ kí Trust No One respond. Ẹ kí Trust No One respond, ẹ jọ̀ọ́. Trust No One.
Yeah, General Avengers, thank you, sir. Yeah, ṣé ti rí àwọn èèyàn wa, àwọn míì, wọ́n máa ń fẹ́ mú èèyàn méjì kọlura wọn ni. Ṣé understand? Because ní bá a ṣe jọ wà ẹ́ tẹ́lẹ̀, we are one. Because èèyàn lábẹ́ comment section, many people àwọn tó kọ comment, èmi náà mò ń sọ fún wọn padà wípé kó mind comment wọn. Kì í ṣe pé mi ò rí nǹkan tí wọ́n ń kọ. Ṣó ti yé in general? Mo rí nǹkan tó ń kọ bẹ́ẹ̀ tí bá sọ pé mo meet wọn, mo block, because mo ìwà yìí, mo fọ́nà máa block èèyàn sọnù. I don't care because èèyàn àwọn tẹ́jọ́ sọ ẹ̀yìn tẹ́ ẹ̀ sọ̀rọ̀ sí èèyàn yìí, we are one before. So tí nǹkan tí èèyàn bá tí nǹkan tí wọ́n sọ, even gba tí General Vengeance sọ̀rọ̀ náà, mo rí comment section àwọn èèyàn. And tí bá sọ pé kíní ẹ̀ sọ pé à ẹ kíní kan, no, èmi ò ṣojú ìṣáájú anybody. Èmi wò pé ìkọ̀kan náà ní wá, race kan náà là ń jà fún, bàbá là ń jà fún wọn. Wáyé tí a máa wá di ọ̀tá ara wa.
Okay.
Reason jẹ́ pé tí mo fi kọ́ sábẹ́ comment section pé wọ́n máa ṣe comment wọn nìyẹn. Bẹ́ẹ̀ ẹlòmíì ò kì í máa ń gbọ́ nǹkan.
Now, General Trust No One, it's okay. Once you are your platform and you own your platform, but when you open a platform, it must not be to the detriment of your panelists. Except if the panelist is saying things contrary to your stand, just like I said before. You have to protect your panelists. This justice of Mohbad now, it has gone beyond pé àwọn kan jà fún bàbá báyìí. People are now having so many divisions among divisions. If anybody is making inciting statements, making provocative statements on your comment section, you can tell the person making submission at that point to please, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ̀rọ̀. Call the name of that person and tell him or her that please, ẹ jọ̀ọ́, má comment bẹ́ẹ̀ mọ́ o. Tó bá tún repeat the same thing, General Trust No One, you have the right to mute that person. Ẹ tó bá fẹ́ bínú kó mute òun, jẹ́ kó bínú. I'm not saying you should mute the person permanently for the life o. Even if just 5 minutes, that will serve as a what? As a warning to the person. People are not blind. People can see what he or she has done. So even if you come out and say, "One mute me lórí kinní kan," they will ask her. They will even tell her that you are the one that commented this. That's why you are muted. Do you understand? So nobody will hold you responsible pé you want to lẹ́gàá àwọn méjì mọ́ra wọn. When we are discussing things that matter, anybody that does not think that what we are discussing is let him or her send the request and come up. If you think you have a better idea, if you think you can speak better, if you think you have more wisdom than whosoever that are speaking at that particular time, come up, send the request, come and tell us your own idea. If you cannot tell us your own idea, but all you can do is to become comment section warrior, attacking people that are saying things sensibly, things that are aligning with the host ideas, then you deserve to be muted. No time, you deserve to be muted. Because it's not the point that pé DNA, DNA part one, DNA part two, DNA part three. There's no sense in it. DNA is only DNA. There's no part one, there's no part two, there's no part three. Once you miss the DNA, it is finished. It is not toxicology part one and two.
Plain. The case is sensitive. If you think what we are saying does not make sense, please send a request and come and tell us what makes more sense than what we are saying. Cheap as ABC. But you telling somebody pé ẹ alábòsí, olè, kìnìkan kìnìkan kìnìkan, it does not make sense. And I can see a name here. Somebody brought Titi Kushole. Titi Kushole on the comment section, and you are commenting rubbishly. You are supposed to mute that idiot. That idiot that is saying Titi Kushole. You are supposed to mute the idiot. I take the account now. I can't be the fake account.
Commenters má bínú.
Why will you allow such thing on your platform?
Somebody did not attack you, are attacking them.
It's like somebody on my live session now. Come and put Ajewade Ole, or somebody come and write Mommy Mole Ole on my comment section when I open my platform and I allow the person to be commenting. No, it does not count well. Please, please, I am begging you, sanitize your platform. If it is 100 view, have 100 view. If it is 20 view, have 20 view. People should respect your platform and not to be commenting rubbishly about people that we count as one of our own. If you have personal problem with people, go and nurture the personal problem on your platform. When you people fight and fight and fight. When we are talking about justice for Mohbad, it has to be centrally focused on justice for Mohbad. You cannot be attacking people on the comment section. You are not attacking Temi. You are not attacking Paparano. You are not attacking Lati. You are not attacking Yomi. You are coming to attack one of our own. Are you stupid or something?
Wùmí náà attack ẹ̀. Wọ́n máa sọ pé Nìkan ni.
Are you stupid or something?
And you are fighting for Mohbad àti bàbá.
Please. Anywhere you see that Titi Kushole, please block that idiot. That idiot is fake account. It does not make sense.
Pé wọ́n fojú jọra wọn.
Thank you and God bless you.
Ìta ni
Sorry, General Shuttlesworth. Nonsense.
Ó ti wà okay. You are distracting the ẹ̀ tó ń sọ̀rọ̀ the family. Ẹ̀ after me.
Thank you very much, sir. Ẹ má Ẹ má bínú mà.
Ọ̀rọ̀ yóò yé. Ìyá mi, ìyá mi ẹ̀yin kọ́.
Torí ọlọ́ ẹ má bínú. Ẹ má bínú torí Ọlọ́run.
Ẹ wá moderator tó dáa.
Èmi ni mo ṣẹ̀ yẹn, ẹ má bínú mà. Ẹ má bínú.
Ẹ̀yin kọ́ lẹ ṣẹ̀.
Honourable York, I'm so sorry, sir.
Can I say something?
Ẹ má bínú, sir.
Hold on, Don't worry.
Ẹ má bínú, sir.
I've been in this justice for Mohbad for how many months? So there are some, I call them irrelevant nitwits. That's what I call them because they have no sense. They cannot differentiate a sensible submission from dragging. So I call those people irrelevant nitwits. So I'm not angry with you, host. But the thing is that all those names on those comment section, trust me, critically, I know where they are coming from. But let me tell you guys, tí pọ̀ tó ẹ lọ pọ̀ sí wa. I will continue to say what I'm saying. I will not spoon feed anybody. I will not rub oil on anybody. Empty scores, thank you. I will not rub oil on anybody. When you're supposed to do the needful and you're not doing it, we will say it. Ẹni tó ń sọ̀rọ̀ on comment section, they set aside Baba's application. Let's even reason. Ẹ ká jọ reason ẹ̀. O make prayer. Kó fẹ́ ṣe DNA ọmọ ẹ. Wọn ò gbà fún ẹ. What are you supposed to do next? You fold your arms? Dumb skulls. Very useless people. Very irresponsible. Wọn ò ní ọpọlọ. I wonder what they are contributing to their family. Eh? These are the same people that will say, hey, kìnìkan, kìnìkan, kìnìkan. Very useless people. The matter that you're supposed to even say. That once it is normal, once they did not accept your prayer, look forward to the next step. You appeal it. You have the right now. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló bímọ ni? Ṣé grandchild the government ni? Ah, it is not. So, and now we are saying Baba should, we just want the best. We want this man not to be cheated. Let me say it loud and clear. Eh? Ẹ jẹ́ ká say loud and clear. We can't cry more than the bereaved. We are just saying this for saying sake. If tomorrow comes and Baba should not do anything, at the end of the day, no be my pikin. But the love we have for this justice and this man, so that he will not, Mohbad will not experience another injustice the second time. Because the first time they buy it, and the second time, if they are pushing the baby that is not his own, that's another injustice. And that's why we are saying what you are saying. It's nobody's business. Ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ account yẹn, tó bá wù yín, kẹ́ má lọ repent. Ibẹ̀ yẹn lẹ́ máa wà.
Your real name. I wonder why you go to people's life with your fake account and you're on the same thing. It shows that you are anti-justice.
Well, they are cowards. Ó tẹ̀lé dáwọn that side yẹn
Let me use this. You don't have the effrontery to come in your real account to comment. If you have a contrary opinion, like what Vengeance said, send request, come up. Let us engage. Tell us, oh, Baba should not go this route. Baba should let us have constructive, educative engagement. Stop writing rubbish in the comment section, constituting nuisance. Fools. Eh? When you bring them out, when you even ask them, what does the law say? They don't know anything. Come on, come on, rìn kiri bí èṣù, walking through and fro. Nìkan náà mọ̀, àwọn aláyé bàjẹ́ gbogbo. Mommy, trust no one. I'm not angry. It's your platform. But like what Vengeance said, you have to have rules guiding your platform. There is nobody, you can't be on my comment section, on my panel, and the commenter will be commenting rubbish on you. No, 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 no. I don't tolerate that. But that is me. I understand myself. That is me. And nobody will come and try it. Eh? I want to try it. Níjọ́ kìíní àná, wọ́n mọ̀ nǹkan tí mo ṣe fún wọn. You understand? Thank you very much for having me.
Again, I don't care. I don't understand tí èèyàn máa jí láàárọ̀ kùtùkùtù tó ló wá join justice for Mohbad. Nǹkan tó ń sọ ló máa comment, wàá máa fi pé ó fárẹ́ ṣe yẹ sí. Ṣẹ́ni ẹ kí ni ẹ̀yin tẹ̀ rí ẹ mórúkọ? Adansi is a coward. If you are not a coward, why you changing your name? Àtàwọn míì náà tó gbórúkọ wọn kiri gan, wọ́n ní kọ́ mute, wọ́n lè mute. A máa ní mute, kí ló ṣe ẹ lẹ́yìn yẹn? Pátápátá ìbúlẹ̀ màá, it's not fair. Irú mummy Ìlérí Olúwa, mummy Ìlérí Olúwa just said that mute wọn, wọ́n ti ń bu pé wọn àtọkọ ẹ̀. Do you need this? Are you really for justice for Mohbad? You are not. And ara tún fún mi pé it might be for those other side. Wọ́n máa ń lo orúkọ àwọn olórúkọ ìtọ́kọ̀ fi wá dá kìíní lẹ̀. Ẹ fi ẹ ṣe àwọn ìlọ.
Almost one hour before I could come up.
Fake account ni wọ́n tẹ bá wò wọ́n dáadáa. Fake account ni. Eléyìí tó pe rẹ̀ ní Títí Kùsọ̀lẹ̀ yẹn is fake account. Eléyìí tó pe rẹ̀ ní Títí Kùsọ̀lẹ̀ yẹn, fake account ni. Eléyìí tó pe rẹ̀ ní Fimi Cute yẹn is one of us, but no matter how tó bá mọ̀ pé okay, this person is one of us, kò lè máa attack èèyàn negatively, kẹ̀dẹ̀ mú kẹ̀dẹ̀ ignore. It's not fair.
Ẹni tó wá
Títí tẹ̀mí ò ṣe kí láìka máa lọ sí platform káàkiri nìyẹn, because I cannot be on the panel why somebody else will be constituting nuisance on the comment section, attacking the panelists.
Mo báyìí wá ní
They cannot send request and come up to come and say their own opinion.
Ìlérí Olúwa, tẹ ẹ bá ní an alternative submission pé nǹkan tẹ̀ ń sọ yìí ò kò right o, ẹ̀yin náà ẹ bọ́ sókè. Come and say your own, give your own submission.
Wọn ní wá.
Give us the reason why Baba should be waiting and be looking and accept what is on ground. Let us know the reason why. We are giving our reason why it shouldn't be, we shouldn't, I mean, take that, what came out from, I mean, the verdict. À ń sọ pé ó ti ṣe wá rí, not even once. À ń sọ once beaten, báwo náà ṣe máa pè? We have been beaten severally, severally, not once, not twice, not thrice now.
Can I?
Are we going to stay ká tún máa dúró jókòó títí títí tó ti ṣe máa ṣe DNA yìí ká máa regret?
Mommy Mole, let me just say this. That person's on that public too. Hmm? That person behind that account, Fimi Cute, don't attack me lórí platform yìí lẹ́kọ̀ọ́. I beat my chest. Ọmọ àgbàlagbà ni ẹ, I don't disrespect people. Lion Cute, don't play games with me, please.
You see now.
Hold on, please. If you have any issues with me, it's better you address me. You can send request and address me. I know that's your fake account. I know that's your fake account. But I won't say more than that. I don't disrespect people. Don't go beyond boundaries. Please. You've done it once.
Ó ga o.
I kept quiet.
Ó ga o.
You've done it once, I kept quiet. And I didn't say a thing. So please, I respect you. So please respect yourself.
I beg you in the name of God Almighty, respect yourself.
Imagine.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bẹ lábẹ́ yín.
Irú àwọn èèyàn wa gan tá a mọ̀ téèyàn ò tiẹ̀ wá fún wọn, téèyàn ṣe ọkọ èèyàn ní kọ́mì ẹlẹ́yìn míìtì, kí ló dé? Why you wake up every day?
Àwọn àwọn oníjà
You have to come and
Ẹ má bínú sà.
nìyẹn.
Ẹ má support anybody. You can support whoever you want to support, but don't bring it.
Àwọn inciters nìyẹn, àwọn tó máa ń incite ìjà nìyẹn. Ìjà, ìjà nìkan ni wọ́n mọ̀, ìjà nìkan ni wọ́n mọ̀.
Can you imagine? Ah, ẹ jí lójoojúmọ́ ní àwọn ẹbí ẹ ní family àbíkà máa ní àṣẹ.
No any other positive contribution to the Ìjà.
Láti dá ẹ̀rí wo lẹ́ ń rí tẹ ẹ̀rí ẹ̀ bó ti ẹ̀ ń ṣe ra yín ni.
Ta ni wọ́n lè sọ pé they should single out pé kò tí ì try fún justice for Mohbad? Everybody has tried. Everybody contributed. Everybody did all the support fún bàbá. How can you be castigating pé eléyìí ò ṣe báyìí, eléyìí ò ṣe ṣé ìnìkan lẹ mọ̀ ṣe ni?
Ìbọn náà ti gbéyàn kan síta tó bá wà
Wọn ò bàbá wọn ò bógun pé we are just
Why can't you come out with your own account?
On time to make the DNA successful. Pé kí bàbá má fojú lẹ̀ o, kí bàbá máa fi ojú gbogbo ẹ̀ ríran o. Gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀ ni nobody ever dragged anybody. Tó bá dẹ̀ gbé fọ́tò Ògúngbè jáde, like Mr. Yoka said, for the fact pé you take photo yìí ò mean anything. But we are just trying to prepare Baba's mind that you shouldn't trust anybody. But we are not saying Ogungbe is doing anything bad. What else do you want?
Sọ ní ọ̀dẹ̀gún.
What else do you want?
Wọn ò bú Ògúngbè, even Coffee náà, Sister Coffee sọ̀nà.
When around to be saying somebody ẹnìkan ni ò mọ̀ sọ, ẹ̀yin ò Ẹ̀yin ò
Sister Coffee náà sọ pé ó lè wà fọ́tò.
Ṣé ọ̀rọ̀ ẹ kú?
Ṣọ́ọ̀bù yìí ni.
Mummy jí bèbè ilẹ̀ understand àwọn people yìí, wọ́n fẹ́ jà ní. Wọ́n fẹ́ jà ní. So no matter how your submission
Ẹ̀yin náà sọ pé complete wọ́n ti gbà mọ́ yín dáadáa, she and her husband, what all this?
No matter how reasonable your submission is, wọn ò ní fẹ́ accept it just because they have issue with you.
Are you for real? Ẹ̀jẹ̀ ní ẹwà pẹ̀lú.
So that is it.
Mo lórúkọ ẹ̀ náà ti dárúkọ èèyàn kan yìí.
So ẹ má wulẹ̀ dá wọn lóhùn.
Ẹ̀jẹ̀ ń bú èèyàn, ó ń sọ opinion ṣọ ẹ̀yin náà sọ ti yín náà. Are you supporting someone because are you for justice for Mohbad or supporting some individuals? Come on, stop all this. Wọ́n ti bú mi kọjá ní àṣẹ
Host ni host wọ́n nídìí àti moderate kìíní wọn, so that is it.
Àyà àgbàyà, èmi ò ní mo lè ṣe ìwò ní dàgbà, mo sọ ọ̀dọ̀ àwọn kan bẹ̀bẹ̀ fún. But all this, you have to stop it. Ìjà ìjà ṣáájú ojoojúmọ́ ajá ayé yìí, ìjà lẹ́fẹ̀ẹ́ fi jà kú supporting what? Ẹ tó bá ti jà, wọ́n ti jà yẹn, leave them alone. Kí ló dé? Nǹkan tẹ́mi kàn tí aláṣọ fún mọ́mi trust no one pé ẹ reason pé ẹ tẹ́ bá ní moderator, torí pé wọ́n continue máa repeat ọ̀rọ̀ yẹn. Èèyàn kan sọ pé èèyàn ní tí ó ní tí school ṣì olè, ó dẹ̀ ń sọ àtìkọ́ ẹ lọ́jà nìkíní, it's not fair. Ó dẹ̀ repeat, they continue. Láṣẹ ní kẹ́ wá kí náà ti ń pè é moderator, á máa rí ẹ̀yin lè máa rí gbogbo ẹ̀tọ́ ìgbà míì kó dà pé máa ń dìde, wọ́n á block wọn, wọ́n ń ṣe bòmí nà. Àwọn lè má ráyè, gbogbo lè má ráyè o.
Mummy Ìlérí Olúwa wà very active.
Ṣe máa náà ta nà ọ̀dọ̀ mummy Comfy náà.
It doesn't matter if they can have several moderators now.
Èèyàn kan ó dà pé mummy wa kan ní kàn fi àwọn àfọ̀gọ́ bẹ́ẹ̀ kí fabulous ọ̀sán mo rí èèyàn kan tó ní kàn fi wọ́n fún àwọn ṣe.
We should always respect ourselves.
Ṣẹ́rí mummy jíbè, ṣẹ́rí bẹ́ẹ̀ mummy mọ́lẹ̀ mo ṣe wà yìí, as in pé bí a ti bá jẹ́ moderator ní platform kan, tí bá mọ̀ pé àwọn ẹni yìí pé tiwantiwa ni, mo mọ̀ wọ́n, so instead of me to block them àbí kọ̀ọ̀kan, tí bá rí i pé wọ́n attack panelist, tí mo dẹ̀ wò pé panelist yìí tiwa ni, instead of me to block them, I'll mute wọn àbí kí n delete comment wọn. Mo lè delete comment yẹn so that kò ní trigger ẹni tó ń sọ̀rọ̀ ní panel, torí kí ni yẹn máa cause distraction, ó dẹ̀ máa cause a lot of hour pé kí panelist máa sọ̀rọ̀, kí commenters kó máa attack ẹ̀. So tí panelist bá dẹ̀ yí comment yẹn, ó máa fẹ́ react. So instead of me to just ignore the comment, màá mute àbí kẹ̀kí delete ẹ̀, màá dẹ̀ unmute ẹ̀ nìyẹn padà. Wọ́n á lè sọ pé kí so ó sì ẹ má máa ignore comment bẹ́ẹ̀ yẹn, torí bẹ́ẹ̀ ni mi ṣe like àti máa lọ sí platform kiri, tó pé mi lè máa sọ̀rọ̀ kí máa make submission, kéèyàn kan máa attack mi ní comment section. Mi ì ní like ẹ̀, torí bá dàbí pé ẹ̀yin gan ẹ fara mọ́ nǹkan tí commenter yẹn ń ṣe pé kó máa attack ẹ̀ nìyẹn, which is not good.
But there is space for everyone láti wá sókè.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ̀rín inú ẹ̀ wá tẹ́ pé nǹkan tẹ́ni yẹn sọ ò bá yín lára mu, pé no, ó wà contrary to your own opinion. Come on, kẹ́ máa kàn bú yàn fọjọ́jọ́ ayé yín. I don't think it's ọmọ kindergarten. Báyọ̀ ọmọ 17, ọmọ 17 kan ló wà lọ́ndà kìíní ìwà.
Ẹ jẹ́ ń sọ eléyìí.
Wọ́n bá lè mọ ìyọ̀tọ̀ lára bàbá, ṣé wọ́n lè dá ṣe ni?
Ẹ jọ̀ọ́.
Ẹ̀rọ ọlọ́run wàhálà ẹ̀yìn lẹ̀ mọ̀.
Ẹ jẹ́ kan sẹ́lẹ̀, ẹ jọ̀ọ́. Thank you.
And this is me. I don't disrespect people. I'm a very respectable person. Mo máa ń respect, mo dẹ̀ máa ń mo ní respect gidi. For the fact that me and somebody, we don't talk doesn't mean I should come and disrespect that person. Respect is reciprocal. You understand? Liar cute, Fumi cute. Please, again, madam, please stop it. I've got your screenshot with me. I've got it with me. Please, I'm begging you. If you have anything against me, send request and come and say it. Let's debate about it. I have my own opinion on matters in J4M. My opinion remains my opinion. The fact that my opinions doesn't go in line with your opinion or your school of thought doesn't mean you should be coming for me. It is simple. We have issues with one of when we were talking, General Vengeance school of thought was different from where I was coming from. And we never had back and forth on that. We respect our own opinion and we move ahead. Ẹ̀yin ìyá tẹ̀ ń kọ́ sí gbogbo kinní wọ̀nyí, please stop it. You understand? Please, I beg you in the name of God. The next time you comment like that again, you would not like what I'm going to do. You're not going to like it.
Gbani Lion speak. Oh God, kábíyèsí, can you imagine?
You'll not like it. I beg you in the name of God. I know some fake accounts tó yẹ pé ara wa ni o, but that bá ti ṣí life by àwọn fake accounts and because you are not in line with what their leader is saying. Bí ẹ̀yin àti leader wọn ti ní issue, wọ́n wá ti torí ẹ̀ wọ́n á máa kọ́ ọmọ ẹ̀ fún yín. I must not be friend with anybody on your phone. Mi ìfẹ́ lọ, I come alone, I go alone because àwọn tó lọ ìjọ kìíní àná ẹ̀kọ́ bí ìṣàbá bẹ̀.
Ọ̀rọ̀ twin mi, slang twin mi nìyẹn o. So slang twin mi lẹ̀ ń já yẹn.
You understand? So people have different opinion on matters. So be it. If you want to support that person, support. You mustn't come and be attacking me. Please stop it. You've done it with your real account. You're doing it with your second fake account. Please stop it. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ah, ah, kí ló dé?
Go to tennis platform, àbáwọn people yẹn kọ́ lọ attack wọn. Ibi ìbá ìṣá ibẹ̀ ni ẹ wà ẹ ń wá justice fún Mohbad. Ah, Ọlọ́run á ṣèdájọ́ ní kálukú.
And let me say this again. Anybody, nǹkan tó máa bí wọn nú. Ẹ jẹ́ fọ́lẹ̀ kan sí. Anybody or any group of people or any group of person that is supporting indirectly what the court said on this DNA matter, or any lawyer or any group of lawyers that is supporting and is pushing that they should go and do it, that person has compromised. Èmi mo sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́mọbìnrin inú yẹn jẹ́ ẹ kó máa pọ̀ létí yín. Ẹ́?
Furthermore, if Ogungbe, eh? If Ogungbe is in support of Baba following this shenanigans court judgment, we will drag Ogungbe. A máa fi okùn ọrùn ẹ̀, a máa fi fà á gidi ni. We will drag hell out of him the way we drag Sansitu. So whosoever want to make himself or herself advocate of Ogungbe, let those people get ready. If Ogungbe want to fall in line with the government order of this nonsensical DNA stuff, we will drag a hell out of Ogungbe. So if you want to make yourself advocate of Ogungbe, get ready. Do you understand? Ogungbe is not bigger than Falana. Ogungbe is not bigger than Odumosu. Ogungbe is not bigger than Sanshitu. So if you could drag those people, so who is Ogungbe that will not drag? We are watching him closely. I'm telling you, we are checkmaters. If he fucks up, we will drag the hell out of him. That's it.
Let me support what you said. I quote and I say this without any fear of favorism. Every justice have been dragged.
Baba Mohbad himself has been dragged. Your daddy has been dragged. Vengeance has been dragged. Every Amori, everybody, Mommy Jibe, everybody has been dragged. So they one is anybody in this justice is draggable. Ẹ má wà nǹkan tó máa fi drag yín. Anybody is draggable. Even when wọ́n drag àwọn nǹkan tí ò tẹ̀ mọ wọ́n sọ̀rọ̀ máa tẹ̀ tó ń gbọ́n ṣe náà wọ́n drag on. So please, dragging is part of justice.
Wọ́n tí wọ́n dámọ̀ gan, wọ́n drag wọn. Wọ́n drag wọn pẹ̀lú future appearance. Wọ́n drag wọn in advance. Olórí ikú.
Yes, Honorable Young, thank you. God bless you, my daddy. So God bless you.
Thank you, thank you, thank you.
Tap o, thank you.
Ẹ ṣé gan sir, Honorable Young, Daddy, General Vengeance, Mami Jibe, thank you, Mami Larry,
Mo fẹ́ engage Honourable York. Ọlájú àti kalẹ̀ ó jókòó síbẹ̀
Àmọ̀rí ọ̀rẹ́ mi, Mami
Ọ̀pọ̀ ìjẹ́ náà ti wọlé, wọ́n ti fẹ́ máa lọ bàbá yìí. Mọ́mí Trump wọ́n ti wà ní tipẹ́ láti ìdájí.
Yẹ ọ̀rọ̀ yẹn kọ́ ni mò ń sọ. Let me go straight to the point.
Point.
Somebody like me, if I'm on the panel, see, unless there are empty blocks, unless there are empty blocks, that is where you see me on the panel sitting down there.
Ọ̀rọ̀ etí o lọ́ máa
Unless there are empty blocks. If there are no empty blocks, if there are no empty blocks, I will come down for other people.
Ẹ ní sọ kankan lé.
Everywhere is full up and nobody is talking.
Ẹ jẹ́ kó point náà sọ tiwọn.
And I was sending request, sending request. Nobody can even volunteer. How many minutes will it take me to come up? I've been on this live for hours.
Ikọ̀ ọ̀tẹ̀ dá mi lóhùn.
Ẹ mi ní láti dá yín lóhùn, ẹ jẹ́ kí n sọ nǹkan tí máa sọ. Mo fẹ́ engage, you see, another person left. Mo fẹ́ engage Daddy York lórí important issue. Mi dẹ̀ ní láti sọ mọ́.
Wá gbà ní àbí lórí
Bóyá máa lọ sí platform wọn àbí máa lọ sí platform wọn mi kan fi lọ anytime tí bá ti rí wọn. Everybody just sit down there. Nobody is. I was sending request.
Ìyẹn náà tó.
Thank God you came back. Bóyá mọ jíde ìbẹ̀jọ ẹ dúró kò kàn yín ọ̀rẹ́ mi àti Daddy York.
Ọjà kì í dákẹ́ mi mo ti gbọ́ ẹ ṣe kọ̀ ẹ̀. Náà tó gbọ́ dákẹ́ mo ti fi ṣọ́ọ̀nù kò sí wàhálà.
Ẹ ti rí kí má máa fún yín rules. Ẹ gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Yeah. Daddy York, in fact, I am so glad, the way you spoke, very matured, intelligent, full of wisdom. Since almost 2 weeks now, I've been laying something forbear on a clean slate. That Baba should, the problem is not with the government. The government is static. The government is constant. If Baba will have any issue, it's going to be from the front line of Baba, because the government will surely bend. If you have a strong case, willingness, and confidence to look into their faces. I used to say that Baba needs to organize his people, people around, people fighting for justice for Mohbad, and I make mention of five blocks. The good people at the comment section, all hosts, good hosts, that are genuine in J4M from different platforms. That's a block. BJ is another block. That's the second block. The third block are the critical thinkers. The fifth block is Berekete. I mean, the fourth block is Berekete, while the fifth block is VDM. Now, when you are going to the battlefield, you can only preempt the intention or second guess the motive of the enemy. But you can't really divine the capacity Of the enemy. So, as a captain, if you are moving ahead, why the road looks cloudy and bushy, all what you need to do next is to call for a backup. Now, what I want to ask is, before the question, let me lay a preamble. Like the lawyers that are there now, is it not possible for them to call for backup from critical lawyer, from critical thinkers lawyers, and from especially VDM lawyer that is willing to present in this case? Not necessarily taking over from him as concerning the DNA, but when it comes to logistics, advice, backup as to how to engage not only even the DNA, even every other subsequent cases around G4M, but as at this point, DNA. Now, if Baba Mohbad and the so-called Ogungbe opened a hand of fellowship towards critical thinkers lawyers, are critical thinker lawyers ready to embrace the offer? That's my question, sir.
Quickly answer you. First of all, critical thinkers, we don't have lawyer. So that some people, I'm aware there are some people, they don't have brain. So with what you said now, wọ́n lè tún lọ máa gbé kiri ẹ nítorí pé wọ́n gba lọ́ọ̀yà àwọn critical thinkers. Critical thinkers don't have lawyers.
Okay, what about those ones?
Hold on, hold on. Let me, I'm coming now. Let me answer you.
Okay.
Critical thinkers have always been supporting Baba, and they will continue to support Baba till he gets justice. 100%. Like I said earlier on, I said I came on this platform as York Daddy, not as critical thinkers. But let me make it clear. Critical thinkers does not have lawyer. Now, for me, there's always a time window when a judgment is being passed for any legal person to take action if he's not okay with the judgment, or better still, to flow with the judgment. So, from my calendar now, it's just 8 days, just a week and a day, probably, or just a week that this DNA saga was passed. So let's keep our fingers crossed. I like what you said. You said it's always good to preempt what the enemy will do, which of course we did actually preempt that we are going to be here today. We predicted it, but it's so sad that we did not prepare for it. But give and take, let's cut a slack for now for Baba's lawyer. Let us chill. Let us see what they are going to come up with. We've seen brilliant response to the respondent's lawyer. Is brilliant for me. But let's just hope and just because justice, bro, okay, go. I don't go feel like give you. But let's hopefully hope that the windows available for the legal team to do the needful, and they will do it. And our own joy, I keep on saying it. My joy, kò di bàbá tí bàbá bá ṣe DNA lé ní báyìí, kò tọ́mọ yẹn bá jẹ́ títí wọn, wọn ò lè sọ ní York Daddy, kò sí lè tó kàn mí nínú ẹ̀. Tí ò bá jẹ́ títí wọn, because we saw that the game that is being played here is to use, there is always paternity fraud. In our country, it is rampant. Paternity fraud everywhere. And this is what we don't want Baba to fall in for it.
And that is why we are coming the way we are coming. And to say that, oh, Baba, bye, bye, bye. But let's give the lawyer some time to do the needful. Huh? I believe they must have spoken to him, and he's working on the brilliance, and he's a brilliant child. So let's cut some slack.
But you said something, the most, should I say presently, the most important factor from the Baba side going forward to as we're marching towards February. You said one thing, and I'm not taking that thing lightly. I am not joking with it. I am taking it, keeping it in a vault, keeping it in a cabinet. In fact, keeping it in an iron colo. What is that thing that you said? Very, very important. That nobody can come and sweet tongue me about Ogungbe, that I'm going to take him seriously. What is this very important, serious thing you just said? You said there is a time frame for appeal against the setting aside of Baba's application through the High Court. Then, if this so-called Opa Ogungbe or Ogungbe alone or Opa alone are not striding towards this direction between now and January, I can't even figure out the time frame now. Maybe you've done your research, you've looked into the table and you've seen the timeline. But to me, timing is very important in projection. I am giving this so-called Ogungbe 7 days. If I did not see any move towards revisiting the setting aside of his application, then he's not going to find it funny, man. I bet you he's not going to find it funny. That's some bullshit out there.
Let me quickly say this. I just laugh and just say, this is it, yeah. In every matter table before the court of law, if it's a lower court, it's not me saying it. If it's a lower court, if they give any judgment that is not all go well with you, that doesn't go well with you, you have the room to appeal. Yeah, to the higher court. You understand? Even politically, yeah, governors, when they swear, when they do election, tó máa ti lose. Tó bá dé ẹ̀ bá sọ pé àwọn fraud o kíní kan, á sáré lọ appeal, àbí? Ó máa ní time frame. Ó máa ní every case they get the time wey you fit make appeal. But they are working on, I'm sure they will be working on it. I'm sure they will not advise Baba.
Are you sure?
You are asking me, and I'm saying I'm sure they are working on it. So let's cut them a slack. Let's give them time.
Okay, are you sure, or you are just giving them benefit of the doubt?
Again,
Different thing. Are you sure you are just giving them
again, I am talking as your dad.
Oh.
So I'm not talking as critical thinkers. I'm talking as
Your soldier.
I'm talking as your dad.
That's satisfactory enough. Thank you, sir.
Yeah. The bottom line is, gbogbo nǹkan tá à ń fẹ́ báyìí kó bá da fún Mr. Lọ́ba ni. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Kó bá da fún wọn náà ni. Wọ́n má lọ gbọ́mọ bà fọmọ Ọ̀ṣun náà là ń sọ. And so everybody see now, it's now worrisome when people now say that, ah, why does your mama sọ̀rọ̀ báyẹn, kìnìkan kìnìkan? And that is why I say it's better you look at the positive side, because it's always good To be forewarned is to be forearmed. It's always good. Bọ̀bọ̀ gígì yẹn, ó ní "I die no." Mi ò like bọ̀bọ̀ yẹn, but statement yẹn wọ́n máa like.
That statement, that phrase.
That phrase, "I die no," is the last statement. I don't want us, because I remember that time now. Ah, I'm a pé, ah, baba, we consulted lawyer. Ah, ṣé wọ́n lè rí autopsy? Ah, kìnìkan kìnìkan. We know the state of things now. But at the end of the day, it was shocking. The result was shocking to everybody. And they say, one, if you don't learn from your mistakes, then I'm not going to say more than that. But let's call them a slack.
That's insanity. Repeating the same mistakes all the time is insanity.
Let's call them a slack. Let's believe that they will do the needful.
Okay, let's give them the benefit of the doubt.
That's the only thing. They are good guys. Yeah, they're good guys.
I agree with you. Absolutely. Brilliant. That's brilliant, man.
Thank you very much.
Mommy, trust no one.
Thank you very much, Honorable Thank you, sir.
Iṣẹ́ ẹ̀fẹ́ kúrò ní látàárọ̀. Torí on point ló máa dá.
Mummy Títayọ̀.
Ẹ ṣe.
Mummy Títayọ̀, wọ́n tẹ̀ ti lọ, Ọlọ́run ti bá mi mú wọn lọ. Wọ́n ti lọ lé wọn. Ẹ kalẹ́ mà. On point tí wọ́n pọ̀. Dáàmú.
Àwa tá a ti wà ní sísàlẹ̀ ti pẹ́, ẹ kú àtàárọ̀.
Dá O, ẹ lọ́lọ́run ti bá yín mú wọn lọ, trust wọn kò dá o.
Ẹ wo, ẹ má bínú mà. Ṣé ti rí mọ́bí ẹ amọ̀rí? Ọlọ́run jẹ́ ìṣàgbákò on point. On point lè rojọ́ tí Ọlọ́run jẹ́ ìṣàgbákò wọn on point. Ó yá, mummy, ẹ sọ̀rọ̀ mà.
Mi ò tiẹ̀ ní a lot láti sọ náà ju pé like what comment ẹ̀ nísàlẹ̀ earlier pé people are just being conscious about what happened because of our past experience. Not that pé because that person was saying pé, ah, this Ogungbe ń sìn that we ṣé a fẹ́ lé, a tún fẹ́ lé lọ ni, àti lé lọ́ọ̀yà kan lọ, àti lé kinní kan lọ, pé ṣé léyìí a tún fẹ́ lé lọ ni. And it's not that, and as you said that it's not that we attack him or anything. People are just being conscious about because about what we have seen before, and there's nothing wrong in that. It sounds like a brilliant lawyer, but wọ́n ní ojú gbogbo ojú ni àparò fi ń sọ rí àgbà náà ṣe ń sọ. So then mo tún wá fẹ́ buttress nǹkan tí Mummy G. I'm really so sorry, gbogbo ẹ̀yin panelist. I'm really sorry for my manners. Ọ̀rọ̀ on point ló tẹ̀ jẹ́ kí n lose guard. Mummy G babe, Mummy Lérí, my sister Mori, and all the good people on the comment section, and my beautiful host, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́. Mummy G babe tẹ́ ń sọ pé àwọn tí wọ́n ń jà tó ń wá sí orí bíbá tó ń jà pé, and then we will say pé we are fighting for justice, we are fighting for Mohbad. Are we really fighting for justice? Nígbà tí àwọn tí wọ́n bá ń sọ the other side, because all the people like Honourable Young Daddy, our generals and everybody that we are talking about what we are saying nípa we want to be careful. If somebody else are talking on the other side, are they really fighting for justice? Or if people are bringing their own personal fight tí wọ́n dẹ̀ sọ pé they are on our side, because that's what I see on people commenting, and like it's as if people are bringing their personal fight onto this now. Is it really justice? Because we should all be singing from the same song on this side, because this seems to be the only kíní tá a ní lára ọ̀rọ̀ DNA yìí. So we really, really need to sit tight. We really, really need to open our eyes to make sure that nothing go wrong. Wípé the two test, toxicology And the other side tí wọ́n, the other time tí wọ́n ṣe, we didn't really find any good result. And these people we are dealing with, they don't have no shame. This girl is bent on giving Baba Mohbad the child that does not belong to him. So we have to be very careful. People should not behave like children to bring their own personal fight on this justice for Mohbad. The critical thinkers, they've done excellently well. And if one of them, they are here talking about what Honorable Young Daddy has said, and we've seen somebody attacking him or otherwise, like they are, I didn't see them to be people looking for justice. That is not really fair because these people, they've been there from the day one. People should be they should be careful and think about Baba Mohbad, and that's why they shouldn't attack these people. And when they are doing that, people should think about the host as well. Nítorí pé ẹ̀yin tí wọ́n mọ̀ ń wo gbogbo comment, mò ń wo, mo ní, why are people doing this? Are they not thinking about you, the host, as well? Because that is not fair. People should act like adults and think about what we are fighting for. Ọlọ́run ẹlẹ́dàá ó máa jẹ́ ká rí justice, and the other people, wọn ní máa fi wá rẹ́rìn because wọ́n á máa sọ pé kan a lot of fight ó ti pọ̀ jù láàrin wa, a kàn ń jà ṣá and we are not focused. People should be careful and settle what happened. If they can't settle what is between themselves, they should please don't bring it onto any of the platform. That's all what I just really need to say, that there is not, I didn't see that as people looking for justice. They should settle whatever happened. Thank you so much and well done, well done to you since morning. God bless you and God bless all of the panel. Thank you. Good night.
Much, ma. Mommy Titayo, my mommy, thank you very much, ma. Yeah, ẹ jẹ́ kí n sáré sọ eléyìí before kí tó fakọ́tì padà pé ilé ya. Yeah, ẹ ṣé gan gbogbo everybody. God bless you all. Kí ni nǹkan tí a wá fún jọ tá a wá sínú ibi tá a wà yìí? A wá fún justice fún Mohbad, láti gba justice. A dẹ̀ wá láti dúró ti bàbá Mohbad so that wọn ò ní fọwọ́ ọlá bá bàbá yẹn lójú. That's the two things tó yẹ kí kó jẹ́ priority gbogbo wa. But níbi tí ọ̀rọ̀ justice wá dé lónìí, ó dà pé ó ti di divided by three. Yes, jẹ́ kí n sọ pé divided by three. But èmi ṣe ti ní host, ṣó ti yé yín? Host ò ní láti wà bias. But ṣe ti rí àwọn commenters, because gbogbo àwọn tó máa ń gòkè wá, wọn ò lè sọ̀rọ̀ láti bú anybody lórí panel. Kò possible. And host gangan ò ní power láti bú anybody lábẹ́ comment section. Bẹ́ẹ̀ tí mi wá mọ̀ nǹkan tó wá ṣe láti ìgbà tó ti di pé ilé ti divide into three. Tẹ́ bá ti ní èèyàn tẹ́ pé tẹ́ ní ẹni tí ẹ dúró lẹ́yìn ẹ̀ gẹ́gẹ́ bí master, ẹ ní right láti máa bú anybody lábẹ́ comment section. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Èmi fojú wò ó gẹ́gẹ́ bí ó ti pé, ah, at least àwọn èèyàn yìí, àjọ ṣe láti lẹ̀ ni, èèyàn wá ní gbogbo àwọn èèyàn yìí. Nǹkan tẹ̀mí ń wò tẹ̀mí nìyẹn o. Ṣó ti yé yín? Because I wish it tí ò dẹ̀ kó ra tí ò wà right ìgbé kẹ́ máa bú ẹni tó jẹ́ gbogbo àwọn people tẹ̀ ń bú yìí, àwọn ọ̀gá tèmi nínú justice ni wọ́n. Kọ̀síjọ́ wo ni mo dé? Níjọ́ wo ni mo di host àpàpàǹdodo? A nígbà tí mi rẹ̀ tí di host, mo jẹ́ panelist, mi ò rò pé mo lè bú anyone nínú gbogbo àwọn atájọ wà ní sàdọ̀dọ̀ bàbá.
Why tó wá jẹ́ pé wá di lónìí, tẹ́ bá ní ọ̀tẹ̀ dúró lọ́dọ̀ ẹ̀ tó jẹ́ master yìí, yóò mí ìpè kẹwàá torí ẹ̀ máa bú anybody. Ṣé gbogbo nǹkan tí ìjìnlẹ̀ Avengers sọ, ṣé nǹkan tí kò right ni? Nǹkan tó wá right, nǹkan tó concern everybody, tó tún ṣe àwọ̀ mọ́yàn lára ni. Nígbà tí Mummy Chibem náà sọ̀rọ̀, the same thing. Nígbà tí Honourable York sọ̀rọ̀, the same thing. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa respect is reciprocal. Submission mi lè má bàa tí ń lára mu, ìyẹn ò ní mí ìpè ká máa àtàkùn tọ̀hún yẹn. Kò dáa, kò dáa. Ẹ mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká fìfẹ́ ṣe gbogbo kinní yìí. Ẹ jẹ́ ká fìfẹ́ ṣe. Kò sí bá ṣíjọ máa wà tí ò ní síjà, tí ò ní sí pé because ẹ àìgbàgbọ́ yí ara wa ó ní ohun tó ṣẹlẹ̀. Mo bẹ̀ yín ni, mo fi Ọlọ́run àlàyé, mo fi bẹ̀ everybody. Èmi ò lọ́tàá because water no get enemy, because nǹkan tẹ́yìn ṣe justice tẹ́ wá wá lèmi náà wá wá. Ṣé ká wá pàdé ra wa lọ́la ká má lè kíra wa nítorí ìjà tí ò tó nǹkan? Ẹ jẹ́ ká wo, ẹ wo, ẹ̀yin náà wò lérí, ẹ wo Mohbad, ẹ wo ṣe fọwọ́, ó fọwọ́ lẹ́rọ́, ó wo everybody. Mo mọ̀ máa gbé nǹkan tí fọ́tò yìí, fọ́tò Mohbad, mo mọ̀ máa gbé sí lónìí ni because Mohbad wo gbogbo wa, because wọ́n sọ pé òkú ọ̀run, ẹni tó bá ti kú, ó ti wà nípò òótọ́. Àwa la ìwà ní, àwa tá wà láyé, àwa la wà nípò rọ́. Ó rí gbogbo nǹkan tí everybody ń ṣe. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ sà, let love lead. Ẹ jẹ́ kí love, ẹ jẹ́ kí peace kó reign. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín sà. Èmi mo kéré jù, mo bẹ̀ yín ni. Wàhálà mi ò ṣakọ, mo bẹ̀ yín ni. Orí ìkúnlẹ̀ mo wà, mo bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká lè tètè débi tá à ń lọ, sódà bàbá Mohbad á lè gba justice, bàbá gbogbo á lè ní ìsinmi láti rest, láti gbádùn ayé wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èṣù ní wàárín wa lágbára Ọlọ́run. Mo fi Ọlọ́run bẹ̀ yín, and it shall be well with each and every one of us. One love. Ẹ ṣé mà, ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́. So ibi yìí la máa fi àdàgbà ètò tì sí. Amọ̀rí.
No, sir, everybody, good night yo.
ẹ jẹ́ Question kan.
Ó dàárọ̀.
Ẹni sẹ́ máa tí ì lọ, mo fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yín. Báwo nìyẹn ṣe ń yọ moderator? Ẹ jọ̀ọ́, ẹ̀kọ́ mi mà.
Bí mummy lè rí ṣe moderator sí, mo ti rí mummy lè rí. Ẹ ti fi mummy lè rí ṣe moderator.
Mo mọ̀, yes, thank you ma.
Tẹ bá fẹ́ wá yọ, tẹ bá fẹ́ Tẹ bá fẹ́ wá yọ, ẹ máa gbé ọwọ́ síbi tẹ́ ti lo moderator yẹn.
Ẹ ṣé. Báwo ni? Mo fẹ́ yọ àwọn kan kúrò.
Ṣé tẹ́ ti lo moderator yẹn?
Mo fẹ́ yọ àwọn
Ẹ máa gbé ọwọ́ síbi tẹ́ ti lo, ẹ máa gbé síbi tí ẹ ti lo moderator yẹn. Ó máa ní remove níbi òkè, ẹ máa remove wọn. Ṣó ti yé yín? Ó máa ní remove. Ẹ gbọ́ síbi tí moderator yẹn wà, bí tí moderator yẹn wà náà. Ẹni tẹ́ fi jẹ́ moderator yẹn náà, ẹni tẹ́ fi jẹ́ yẹn, ẹ gbóyà, ẹ gbọ́ sórí ẹ̀.
Sórí kí ni? Ṣé bí máa lọ
Orí ẹni tẹ́ fi jẹ́ moderator tẹ́ fẹ́ yọ yẹn.
Ibi setting lèmi gbà lọ.
Ẹ yes, ẹ ti débi setting yẹn. Ṣe ti rí moderator?
Yes. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe rí ẹni yẹn? Ẹ wo lókè, ó máa ní remove moderator, remove moderator níbi òkè, níbi tẹ́ ti fi gbogbo ẹni ẹ ṣe access pátápátá. Ẹ gbọ́wọ́ lórí ẹni tẹ́ fẹ́ ṣe, ẹ lọ síbi moderator yín. Ṣe ti lọ síbi moderator yẹn?
Àwọn mo ti lọ́bẹ̀ mi, bẹ́ẹ̀ mo wà. Ibẹ̀ mo wà.
Ẹ ti rí ẹni tẹ́ fẹ́ lọ, ẹni tẹ́ fẹ́ yọ ní moderator yẹn, ṣe ti rí?
Ṣé fọ́tò ọmọ yẹn máa gbé?
Ṣọ́kọ ẹni ẹ ti àpíà? No, kò ṣe fọ́tò ẹ̀.
Ṣé orúkọ?
Ẹ padà lọ síbi moderator, ẹ lọ síbi setting níbi bikini mẹ́ta tẹ máa ń lọ yẹn.
Mo ti lọ. Yes, moderator. Yes.
Ẹ̀hẹ́n. So ẹ rí moderator, ó yẹ tẹ moderator. Ṣé ti tẹ?
Mo ti wà níbi moderator sẹ̀. Yeah.
Ẹ̀hẹ́n. Orúkọ ẹni yẹn tẹ fẹ́ yọ yẹn, ó yẹ gbọ́, ó yá, níwájú orúkọ ẹ, gbọ́wọ́ lé orí, ẹ gbọ́wọ́ lórúkọ ẹni yẹn lórí.
Ókè, orúkọ ẹ̀ lórí.
Ṣe ti gbọ́wọ́ lé lórí?
Ẹ má bínú, mo tún ṣe nǹkan mi. Ẹ ní sùúrù mi, mo tún ṣe nǹkan mi. Ẹ má bínú mà. Mo ti fẹ́ ṣe kí ní ẹ̀kọ́jọ́ mẹ́ta máa ń gbàgbé.
Irú ọmọ wa mi.
Ok, bí orúkọ ètò ọ̀hún ẹ̀ ni màá gbọ́ wọlé àbí? Ẹ́.
Ẹ àwa ní remove moderator níbi òkè. Ẹ àwa ní remove moderator. Ó yẹ remove ẹ moderator, ẹ remove ẹ nìyẹn. Ẹ tí remove ẹ tí gẹ̀tẹ̀. Ṣebí ẹ rí bí moderator? Ẹ wo bí moderator. Ṣe tí rí moderator? Ṣe bẹ́ẹ̀ tí rí moderator?
Mo ti débi moderator.
Níbi kíní mẹ́ta yín.
Ibẹ̀ kọ́ lèmi gbà lọ o. Bẹ́ẹ̀ kí n gba bí ibi guest yẹn. Ṣé kí n gba bí guest lọ?
Mo ń bọ̀. Mo bẹ jẹ́ fídíò fún yín bí àkáǹtì mi backup yẹn sìn.
Ó yá.
Máa ṣe fídíò fún yín sìn. Mo bọ ẹjọ́ ṣe ẹ mo bọ ẹjọ́ ṣí kámẹ́rà. Mo ń bọ̀, mo ń bọ̀ o, ẹ jẹ́ ṣí kámẹ́rà.
Àwọn kan àwọn èèyàn bíi márùn-ún wọn wà active, ọkọ̀ wà ń bẹ̀ ni.
Ẹ jẹ́ kí Òun náà ni màá òun náà ni Màá ṣe fún yín sìn.
So wọn wá láti anything.
Ẹ màá ṣe fún yín sìn. Màá ṣe fún yín lọ́dọ̀ mi sìn. Màá gbé tọ̀dọ̀ mi wá. Mo ti lọ live by. Màá ṣí kámẹ́rà sí, mo ń bọ̀.
Okay. Mọ́mí Fabulous, ok, màá lò yìí, mò ń bọ̀. Ẹ jẹ́ kí ọkọ mi ná, màá kí n tó
Ó yá. Náà mo ti lọ sí live sìn. Ah, ẹ jẹ́ tó.
Ẹ ṣí kámẹ́rà.
Mummy trust no one.
Ẹ mo
Ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Yes ma.
Kẹrin, tẹ bá ti ń lọ, tẹ bá ti ń ṣe live, tẹ bá mọ̀ pé ẹ ní moderator tó pọ̀, ṣóyè yín, tẹ bá ti wá sí live, ẹ lọ máa check blocking list yín, ṣóyè yín, torí ó láìlè kí àwọn kan
Ó yẹ jẹ́ kí mummy lérí ẹni sùúrù, ẹ sáré kan fún mi.
àti màmá block
Mummy lérí mà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni màá tọ́ lọ sọ mummy ló yá.
Ok, mo ń bọ̀.
Ẹ mọ̀ pé bíbá ilé lọ. Ṣé mọ̀ pé ibi moderator yìí, ibi tírí sẹ́ẹ̀tì ni? Ṣé ti rí? Ṣé rí pé ibi sẹ́ẹ̀tì mo wà? Ṣé rí moderator? Ṣé bẹ́ẹ̀ ń débẹ̀? Mo tẹ moderator.
Yes, ẹ jẹ́ kí n débẹ̀. Ẹ kí n débẹ̀.
Ṣé rí pé Ṣé ti rí báyìí?
Ẹ jẹ́ n débẹ̀.
Ó yá. Ó yá.
Yeah, mo ti wà níbi moderator yà.
Ẹ ṣe rí sìká ní ẹjẹ́ ń lo àmọ̀rí eléyìí. Ẹni pé mo gbọ́ lórí àmọ̀rí. Báyìí bẹ́ẹ̀ kọ́. Ṣe rí pé èmi moderator bí báyìí? Mo wá ní manage moderator. Ṣe ti rí? Ibi red iwájú orúkọ mi yẹn. Ṣe ti rí bí báyìí?
Yes. Ibi manage yẹn.
Ó yẹ gbọ́wọ́ léwájú. Ó yẹ máa ẹ tẹ́wọ́ lé manage yẹn. Àwa ní remove. Ṣe ti rí remove?
Ṣé máa press ẹ ni?
Ẹ press ẹ, ẹ press ẹ, ẹ press ẹ. Ṣe ti rí?
Ẹ, ibi tó gbé mi lọ.
Ẹ press iwájú ẹ, ṣe ti press ẹ? Irọ́, ṣe bí ẹ ti wá bí báyìí. Ẹ máa wò ó sí.
Comment section. Okay, remove. Remove lókè. Remove lókè.
Ẹ remove lókè. Ẹ remove lókè.
Mo ti rí.
Ó yẹ remove.
Mo ti rí, mo ti rí.
Ẹ ó ti tán, ó yẹ tẹ remove. Ó yẹ ti remove ẹ ní ẹnìyẹn.
Okay. Mo ti tẹ̀.
Ó tàn. Sọ gbogbo orúkọ ẹ ẹ ó ti tàn.
Okay, ó ti kúrò. Okay, ẹ mo ń bọ̀ jẹ́ ṣe
Ó ti kúrò, ti tàn. So gbogbo ẹ ṣe máa ṣe nìyẹn. Ṣé ní kan tí mummy lè rí sọ òótọ́ ni o.
Mi mọ̀.
Tẹ bá ní ọwọ́ ẹlòmíì fún moderator. Nítorí pé wọ́n bá èèyàn jà, wọ́n máa mute àwọn ẹni yẹn. Nítorí pé wọ́n ń bá àwọn èèyàn jà, wọ́n máa lọ mute àwọn ẹni yẹn. Nǹkan tí èmi ò ṣe like moderator lọ títí. Ẹni tó bá jẹ́ moderator yín, ẹ máa jẹ́ kó má jẹ́ neutral person, kó má bẹ èèyàn jà. Ẹ dẹ̀ máa sọ fún moderator yín pé ẹ lè ẹ wo eléyìí sí, ẹ wo bíbà. Ṣé ní kíní ìwà òkè? Ẹ jẹ́ kí n padà sí moderator fún yín. Ẹ wo moderator yìí. Ṣé ní gbogbo access, ẹ má fún moderator yín ní, ẹ lè fún moderator yín ní mute. Ìmí ẹ má fún ní, ẹ yọ blocking kó bẹ̀. Tẹ bá like fi sí, tẹ bá like má fi sí, kọ́ tẹ bá access bíbà yìí. Ṣó ti yẹ yín? Kọ́ tẹ bá fẹ́ bíbà yìí. Because tó wá pẹ́ ẹ moderator ẹ kọ̀ fún ní mute lásán, ó dáa. Ẹlòmíì torí pé ó bá yàn jà, ó máa mute ẹni ẹ nínú platform yìí ni. Ṣó ti yẹ yín? Á máa block èèyàn lọ. Tábàdẹ̀ ti block ẹ̀ lè ṣù ọmọ ìmọ̀, ó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn. Ṣé ti get ẹ̀? So ẹ kọ̀ máa fún ẹ máa fún moderator yẹn ní mute, ẹ yọ blocking, ẹ yọ green blocking yẹn tẹ bá like ni o.
Ẹ bá dẹ̀ fẹ́ fi gbogbo ẹ̀ sí, ẹ fi gbogbo ẹ̀ sí. But ẹ bá wò pé moderator lè kó kí n sábà ń ṣe anything ẹ̀, but moderator máa tún padà lórí J4M àbí lórí, apart from J4M, lórí TikTok black app generally, moderator máa ń fàjà because ẹ bẹ́ẹ̀ lómi, ẹ máa ṣe mistake yọ, kò ṣàyìnlẹ̀ yọ, automatic máa yọ o. Ẹ má gbàgbé o, automatic máa yọ, but ẹni ẹ bá wá bá yín padà, ẹ máa fi sí. Àìmọ̀ ìgbà mi tó máa gbọ̀n mí náà yọ, àwọn máa gbọ́n ẹsẹ̀ yọ, wọ́n lè tọ́ bá gba moderator
Torí automatic lèmi wà yìí. Automatic ni mo wà.
Ẹ ó máa yọ ẹlòmíì, ẹ nímọ̀ ẹni tẹ́ yọ, ẹ lè máa mọ̀ tó bá tó wá bá yín kẹ̀kẹ́ sígbà tẹ́ ẹ̀ níjà tó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n ní give them mute access to because ọmọ mi wọ́n máa ṣá gbogbo ẹni tó bá dà, wọ́n máa ṣá gbogbo wọn sí blocking lọ ní pàpàpàpàpàpà.
Èmi ẹgbọ́n máa like
Bàbá mute nìkan lẹ fún wọn.
Màá like kí bàbá mi block.
Ẹ̀yìn.
Màá like ẹ̀ à. Ṣáàtì lórí kíní mi, wọ́n tó 1,000 tí mo ti block. Wọ́n tó one thousand bẹ́ẹ̀.
Ọ̀ ní sọ fún mi.
Tí má ti mute wọn, tí má ti block wọn, mi ò ṣí wọn o.
Ẹ̀yin tó bá sábà pèjì náà fò mú kàn ṣì nǹkan ni.
Wọ́n ṣe máa wà pọ̀ Ẹ ṣe gan mà.
Mo lọ láìpù torí jẹ́ ẹ̀ ó ti yẹ, mo lọ láìpù etí bẹ́ẹ̀ rẹ̀.
Ẹ bá ti wọ Account àwọn ajá àwọn òmí yẹn, àwọn ajá àwọn òmí yẹn tó bá ti wọ account wọn.
Mọ́mí lè rí sí ẹ̀, mọ́mí lè rí gùdù nù yẹn náà. Ẹ bó yẹ kí n fún yín ní àtẹ̀wò, káyọ̀ mo látẹ̀wò ló yẹ kí n fún yín ní àtẹ̀wò.
Irọ́, àwọn ajá òmí yẹn mọ̀ kan tí mo wá ṣe fún wọn.
Ó yẹ kí n fún yín ní àtẹ̀wò.
Comment wọn bí eléyìí, mo ti mọ̀ wọ́n, mo block wọn. But tó bá yẹ pé kí ẹ àti máa mute wọn.
Mo ti fi ń ṣe moderator. Mo ti fi ń ṣe moderator o. Ẹ kú oyè òní o.
Mọ́mí ta tún ni.
Ẹ ti jóye moderator.
Mọ́mí ta ni. Mọ́mí ta ni. Mọ́mí ta ni sí moderator. Mọ́mí ta ni.
Ó dà bẹ́ẹ̀.
Mọ́mì wo lẹ́ sọ?
Because wọ́n máa wà neutral.
Mọ́mí bábúlọ̀ sàn án mà kàn ṣeré
Ọlọ́run kì í ṣọ̀rọ̀ tẹnu. Wọ́n máa wà neutral.
Oh, yes, ẹ̀wọ́n náà mo sọ sẹ́ mo ní yes.
Wọ́n máa wà neutral.
Ah, mọ́mọ́ máa wà neutral.
Bí mo ṣe mo ṣe wà yìí Gbogbo account àwọn tiwa.
Àwọn ah Àná wọn lọ kọ́ mi. Mọ́mí lè rí
Tó bá mu tó bá múra wọn, mo ti mọ̀ pé wọ́n jọ ń jà ní.
Mọ́mí lè rí òṣèlú Àkáǹtì wù mí.
Instead tí wọ́n sọ pé kí mo lè delete kíní comment yẹn tí bá wò pé wọ́n kọ́ lè yàn kọ́ out. Wọ́n ìṣẹ̀lẹ̀ yẹn tó lè má sí mbẹ̀ o, ó lè má sí panel o. But pé wọ́n ń bú ẹnìyẹn ní comment section. Wọ́n lè bí a make submission, ó make submission.
Mọ́mí lérí o. Mọ́mí lérí.
Wọ́n máa rẹ́sẹ̀ pé wọ́n máa dárúkọ ẹnìyẹn pé
Wọ́n sọ Wọ́n ní kí n lo àmọ̀rí. Àmọ̀rí tí ò mute, tí ò ń block. Tẹ́pẹ́tẹ́pẹ́ block ní ṣe kan. Wọ́n ti ṣí wọlé, wọ́n ní à àwọn máa fún ológun. Èmi kẹ̀, èmi jẹ́ pé bàbá náà blogger mi ní. Á ní fàmọ̀rí kí fàmọ̀rí ọ̀gá mi.
Wọ́n lè ṣe wọ́n ní
Kí wọ́n ṣe láíláí. Ṣé rẹ́rìn-ín? Àmọ̀rí wo? Àmọ̀rí. Wọ́n yéé ti block ìbàjẹ́.
Ẹ mọ̀ nǹkan tó
Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé ah, ó yá, ó yá, ó yá, ẹ yá fi mí sílẹ̀, màá bá yín drop ọ̀wọ̀ èèyàn ni, màá bá yín drop ọ̀wọ̀ èèyàn.
Ó dà, màá dẹ̀ fi yín síbẹ̀. Màá dẹ̀ fi yín síbẹ̀ máa wọ̀ ṣùgbọ́n. Màá dẹ̀ máa fi yín síbẹ̀.
Ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Èmi ti tèmi o, èmi o, ó bí ò lélẹ́yìí ọ̀bẹ. Èmi lè má wà á tìbò torí pé ọ̀gá mi lè wà. Tí ọ̀gá mi bá wà á ta, èmi ò ní sí ní anywhere ju ọ̀dọ̀ ọ̀gá mi lọ. Bẹ́ẹ̀ bá tèmi lọ́dọ̀ ọ̀gá mi lọ, mo busy nìyẹn. Mo busy pátápátá nìyẹn.
Lọ́dọ̀ ẹ̀ la dáadáa, àárọ̀ báyìí mo ti ganu sí ẹ̀fí mi jẹ́.
Ọmọ àwọn àbí ó tọ́ ni wọ́n ní fabulous, àwọn àbí ó tọ́ ni gbogbo owó gbọ́ ọgbà ó tọ́ ni.
Wọ́n máa wà bẹ́ẹ̀.
Wá rí òfin kí
Tí má ti ṣí báyìí, mo ti máa rí wọn.
But tọ́ba wa tí kíní ẹ̀ bá wá yọ yín ìgbà míì, mọ́mí fabulous, automatic máa ń yọ moderator o.
Èmi ò ní wàhálà
Irọ́ ni, kò sí automatic kankan tó ń yọ moderator.
Báwo lẹnìkan ṣe yọ èmi? Báwo lẹnìkan ṣe yọ èmi?
Ẹnìyẹn yọ yín ni, kò sí automatic kankan tó ń yọ̀yàn. Automatic kò sí yọ moderator.
Ẹni ẹ yọ mí, ẹni ẹ yọ mí, ó dẹ̀ ló wò mọ̀, kò dẹ̀ mọ̀ lóòótọ́ pé ẹni ẹ lè kó lè parọ́.
Ó lè jẹ́ mistake.
Ǹjẹ́ pé ẹni ẹ lè parọ́.
No, ẹnìyẹn ó lè jẹ́ mistake lẹ́nìyẹn fi lọ yọ yín. Bọ̀ pé bí automatic, kò sí automatic kankan.
Ó dáa. Ìjọ tèmi fẹ́ yọ mọ́mí ìmọ́lẹ̀, mọ́mí ìlérí ni mo yọ. Mọ́mí ìmọ́lẹ̀ mo dẹ̀ fẹ́ yọ lọ́jọ́ yẹn, ẹ̀yin dẹ̀ ni mo yọ. Mọ́mí ìlérí, mọ́mí ìmọ́lẹ̀ dẹ̀ mo fẹ́ yọ. Mọ́mí ìlérí, mọ́mí ìmọ́lẹ̀ ni mo lọ àfi ṣeré pa. So mọ́mí à ń ṣeré pa, mọ́mí ìmọ́lẹ̀ ní kí n sọ fún ọ̀bọ yìí máa ṣe moderator. Ṣó ti yé yín? Àwa ń ṣe mọ́nàkè kan ní sùúrù kì í yọ wọn. Ẹ̀yin ni mo gbọ̀ yọ. Ìgbà tó wá fi tọ́jọ́ kẹta, mọ́mí ìmọ́lẹ̀ bá ti dé, àmọ́ rí. Mo tún ti wà ní moderator ni mo ní mo ti yọ yín o. Ìgbà tí wàá rí, mo ní pé ah, mo ní mistake ti wáyé. Mọ́mí ìmọ́lẹ̀ dẹ̀ ni mo fẹ́ yọ. Níjọ́ ẹ̀ because àjọ ń ṣeré. Ẹ̀ nà ó. Mọ́mí mọ́lẹ̀ ni wọ́n ní kí n fọwọ́ pé àwọn fẹ́ sọ báwo náà ṣe ṣe moderator. Bọ̀gbà tẹ́ni yẹn yọ èmi, ó sọ fún mi pé automatic ló yọ mí.
Àtìgbà èdè mi ò rẹ̀ sí gbà ìwé ọdún máa. I will be Chicken náà.
Wàhálà tí ò rí Mọ́mí Jíbe.
Yes, sir.
Mi ò rí Mọ́mí Jíbe.
Ah, ẹ́ Mọ́mí Jíbe kọ́ lè Màmí wọn ló wà lókè ni.
Private.
Okay, private.
Náà kò wọ́n sí bí.
Ẹ̀yin nìkan lè.
Private ló wà.
Wọ́n wà bí o, wọ́n wà bí. Private kọ́ ló máa ń wọlé o.
Náà mi ò rí wọn bí ìtẹ̀. Mo fẹ́ fi wọ́n ṣe moderator, mi ò rí wọn sẹ̀.
Àánú ẹ máa kọ́kọ́ follow wọn, ẹ máa kọ́kọ́ follow wọn bẹ́ẹ̀kọ́ bẹ́ẹ̀kọ́ bẹ́ẹ̀kọ́. Ẹ máa kọ́kọ́ follow wọn ní Jíbe.
Mọ́mí Jíbe bò gbọ́.
Àwọn dẹ̀ náìsì o, irọ́ irọ́ kí bílọ̀ kan ti mute náà ni.
No, mo follow Mọ́mí Jíbe bì náà.
Irọ́ irọ́ kí
Ẹgbọ́n Mọ́mí Jíbe àwọn
Mo follow Mọ́mí Jíbe bì náà.
Tí àwọn ò bá follow yín padà, ẹ̀ lè fún ṣe moderator. Tọ́wọ́n bá follow yín padà lè.
Ó dàbí nǹkan tó ṣẹlẹ̀ ni mo ti lọ wá wọn sí. Mi ò rí wọn bí.
Ìjọ ti Precious ni mo mọ̀. Ìjọ tí mo fẹ́ fi mọ́ Precious ṣe àṣẹ, èèyàn kan ló wá sọ fún mi pé àbí tí Precious wá follow mi, Precious wá follow mi. Tí ẹ̀yin ò bá follow yín padà, ẹ̀ lè fún ẹ. Yes, ó gbọ́dọ̀ follow ara wọn. Àwọn méjì follow gbọ́dọ̀ follow ara yín. Tí ẹ bá follow ara yín, ẹ̀ ní fi ẹni ẹ̀ lè fẹ́ ní ẹ ṣe moderator. Ẹ̀ lè fẹ́ ní ẹ ṣe moderator.
Trust no one, ṣó látàárọ̀ lẹ ti wà lẹ́kùn látàárọ̀ yẹn?
Ah, látàárọ̀ màmá àti àjọ wa ń bí ní ó yẹ kí
Látàárọ̀ ni o, mo
Lọ síbi tí mo ti dé, ó ga o.
Àní mò ń lọ bí iṣẹ́, mò ń jáde, mò ń wọlé, mò ń jáde, mò ń wọlé, mò ń jáde. Mo ní kí ló dé, trust no wọlé ní látàárọ̀. Mò ń jáde, mò ń wọlé, mò ń jáde, màá tún ẹsẹ̀ tún jáde, mo tún fẹ́ kàn, mo tún fi account kejì wọ̀dọ̀ ẹsẹ̀, mo fi account kejì wọ́ bí mo ní àmọ́ ilé mi nìkan tán.
Ṣé ẹsẹ̀ jáde Ṣé ẹsẹ̀ jáde?
Ẹsẹ̀ jáde gbàtà wà live ẹ̀ nà ó. Mo wá fi account kejì lọ sọ́dọ̀ ẹsẹ̀, mo wá lo eléyìí sí bíbá.
Ah,
Ẹsẹ̀ jáde, mo lo account backup ẹ̀ nà ó. Mo lo account kejì sọ́dọ̀ ẹsẹ̀, mo lo account kejì sọ́dọ̀ tìyín bíbá.
Orí mo gòkè láàárọ̀ ẹ̀ máa mo ṣe bọ́lẹ̀.
mo fẹ́ ṣe wá
Àwọn jáde, ọkọ̀ wa ṣeré ni ọ̀wá gan, ọkọ̀ náà ọkọ̀ náà wà gànù sí ọkọ̀ ṣeré pani. So mo wá lo account kejì sọ́dọ̀ ẹsẹ̀, mo wá lo account kejì síbi bẹ́ẹ̀ ni mo ń lọ ni mo ń bọ̀. Wọ́n fẹ́ràn gbé borùn tó.
Mi ò tẹ̀lé ayé lo fóònù látàárọ̀ tí mo fi fóònù lọ tó ti bọ́lẹ̀ yẹn.
Àní mo ní mo lò látàárọ̀ yẹn, mo ti lò. Ókè, ẹ jẹ́ ká lọ sùn o, ó dàárọ̀ o.
Ṣé ẹ ṣe gan-an ni? Wọ́n ní ẹ ṣe
A ti wà lórí ìjókòó yìí látàárọ̀.
Ní ẹ ṣe gan-an.
But ẹ máa máa ṣọ́ account yín kó má lọ block mi o, torí èmi àti wọn àti ṣọ̀rẹ́ o.
Àmì lè máa block yín sí.
Máa ń jà o.
Ẹ bá ta.
Mọ́mí Jíde. Èmi àti wọn àjọ gbé o.
Wàláì, mọ́mí.
A máa jọ ń jà gan.
Ọ̀ lè block ẹ mọ bí ṣe like màmá ẹ̀.
Wọ́n lè block.
Bàbá wa bá yín jà o, ìyẹn ò ní ọ̀ wá ń gbé sọ́kàn lọ títí títí o. Ọkàn máa
Ọmọ alẹ̀ ni.
No, on a norm, bó ṣe yẹ kí ìjà máa rí ní J4M yìí ni.
Wàláì, wọn gbé sọ́kàn ọlọ́.
Tó bá ti personal pé bóyá ó kò bóyá àti níra àti ní dùdùdùdùdù.
Ọlọ́.
Kájọ dá sí woro sí woro lórí platform. Ẹ ó kà ẹ má bínú àbí kẹ̀ bá àtìlẹ̀ sọ pé kẹ má bínú gan. But kò ṣe pé kẹ́ni ẹ wá máa make submission in future, kó wá máa attach ẹ̀ ní comment section, kí nìyẹn ò da, ìyẹn ti di personal issue nìyẹn. Kò ń ṣe ọ̀rọ̀ pé à ó pè pé àìmọ̀ àtẹ̀yìn pé torí pé èmi àti àtijọ́ gree, so wá make submission, wá attach ẹ̀ ní sọ negativity nípa ènìyàn, kò dáa náà, kò dáa. So nǹkan tí ò dáa nìyẹn, tí pé kéèyàn máa máa jà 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 jà. Láti ìgbà ìtẹ́mi ò ṣe fẹ́ involve ara mi nínú any ìjà anybody, just for me to go any platform to go and make my submission.
Mọ́mí
Tí bá ti ráyè.
Yes na, ọkọ tó ta nìyẹn. Ẹ mọ ọkọ tó ta nìyẹn.
Mọ́mí lérí, ṣé rí mi lẹ́ẹ̀mejì ẹ̀ẹ̀mejì ni mo bẹ àmì ọlá pé kó má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ẹ̀ẹ̀mejì tó dá ni mo bẹ̀ wọ́n lábẹ́ comment section. And ìgbà tí mo dẹ̀ ti mọ̀ pé ẹ mọ̀ pé tí èèyàn bá ń sọ̀rọ̀, tí èèyàn bá ń give submission, ó lè jẹ́ kó tọ̀hún yẹn kó lose line of thought ẹ̀. Reason tí mo fi ń dá wọn lóhùn, kò sí ẹtí mi ìdá lóhùn lábẹ́ comment section ipò kó jẹ́ kí peace kó reign. So ọmọ dàbí pé ẹ mọ̀ kí ọkọ dédé delete, kí ọ̀dẹ̀dẹ̀ meet èèyàn tó yẹ pé àjọ wà ẹ̀ tẹ́lẹ̀ ni, àjọ wà tó yẹ pé kọ̀ọ̀kan náà lájọ ń jà fún. So nǹkan tó ń ṣe tó nǹkan tẹ́mi ṣe máa ro ọwọ́ láti mute àwọn tájọ wà nìyẹn. Tó bá jẹ́ àwọn tí wù mí ni, ah, because mo yẹ wà yìí, mo mọ account everybody àwọn tájọ wà, ìbàjẹ́ fake ló lo, ìbàjẹ́ rí kíní, I know.
Ṣé mọ ọmọ tó ṣẹlẹ̀ máa?
Bí ìjà ṣe ń ṣẹlẹ̀ ní this side, tó ń ṣẹlẹ̀ ní other side, tó ń ṣẹlẹ̀ gbàgbó gbàgbó sí i. Tó bá make submission ní báyìí, bóyá ọ̀rọ̀ èèyàn kan fẹ́ bá ẹnìkan mu lára àwọn bí ẹni tẹ́ ń bá jà bí atẹ́rẹsẹjọ níjà, tẹ́nìyẹn bá comment tó lọ ń mẹ́sàn orúkọ ẹnìyẹn àti tó lọ mention negatively, tí mo dẹ̀ wò pé ara wa ni, màá delete comment yẹn, mo máa omit ẹnìyẹn padà immediately. Ṣóyè yín? Torí pé màá wò pé àánú pé tẹ́nìyẹn bá rí, ó máa sọ pé à pé wọ́n dẹ̀ ń comment kan báyìí báyìí ní platform host yìí, host náà gan ò dẹ̀ sọ̀rọ̀, òun ni wọ́n ń sọ ń pa ìkíní yẹn máa ń trigger ìjà, ó dẹ̀ máa ń kọ̀ sí wàhálà láàrin host síra wọn. Àti even gan, kò ń ṣe commenters yẹn ni wọ́n máa mú, wọ́n máa bú, wọ́n máa ní host yẹn ni pé ó mọ̀ọ́mọ̀ fi ẹnìyẹn lẹ̀ pé kó máa bú òun ní platform òun. So instead tí màá fi rí comment ẹnìyẹn tí màá ignore, màá delete comment yẹn, màá dẹ̀ omit ẹnìyẹn padà, torí pé ó jẹ́ èèyàn wa, màá ní àánú pé kó má comment bẹ́ẹ̀ yẹn, pé kò dáa. So mi ní láì pé kí èèyàn kan máa mention àbí kó máa reference sí èèyàn kan. Take for instance, bá ṣe ń sọ̀rọ̀ mi báyìí báyìí, ṣe mọ̀ pé mummy Comfy ò sí mi báyìí, káwá máa sọ̀rọ̀ kan, kẹ́ni àwọn sọ pé èèyàn bíi Comfy wọn yẹn ní comment section, máa mute comment yẹn straight, torí pé mi ní like ẹ̀, pé torí pé òun ẹni yẹn lè wà mí báyìí pẹ̀lú fake account ẹ̀, kó máa rí comment yẹn. At the end of the day, ẹ̀yin ò sì ló máa blame o, pé ẹ̀ mọ̀ọ́mọ̀ ignore kìíní yẹn pé kó máa bú òun. So that is why tó yẹ pé instead máa fi comment yẹn lẹ̀, máa delete ẹ̀, máa dẹ̀ sọ fẹ́ yẹn pé no, pé kó má mention ẹ̀ orúkọ anybody, pé kí yẹn host ni wọ́n máa padà face, kó ṣe ẹni tó comment yẹn, tí wọ́n máa sọ pé à host yẹn ló allow ẹni yẹn pé kó máa bú òun. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe máa ṣe gan, ẹ ṣe gan. So thank you very much.
Pátápátá, Ọlọ́run akọ wa mọ̀ ṣe lágbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run akọ gbogbo àmọ̀ ṣe lágbọ́rọ̀ Ọlọ́run àti gbogbo òsì pátápátá àtàwọn tó ń comment, Ọlọ́run akọ gbogbo àmọ̀ ṣe lágbọ́rọ̀ Àní ṣe lásán.
Ṣe for instance ma, ṣé mọ̀ pé mummy Trust No One, ṣé mọ̀ pé
Mummy Mọ́lẹ̀, àgbọ̀ yìí mà.
Èmi mummy Ìlérí ló ti ń sọ̀rọ̀.
Mummy Ìlérí, àgbọ̀yìn o.
Mummy lẹ́yìn, mo fẹ́ sọ jàre mà. Ẹ má bínú mà. Ókè, wọ́n ní kọ̀.
Ẹ má bínú, mi mọ̀ pé mo ti mute. Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ló mà.
Bẹ́ẹ̀ ni mà.
Ok ma, ẹ ṣe mà. Take for instance, bí Honourable Young Daddy ṣe wà nígbà ẹlẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀, tí àwọn kan ń sọ̀rọ̀, tí wọ́n ń sọ̀rọ̀ ní comment section, ṣé mọ̀ pé èèyàn sì fi ẹ̀ pé àwọn fúnra wọn wà ń bí bọ̀ pé kó má sí bí báyìí, kó má sí bí báyìí, kí èèyàn kan á lọ máa reference sí ọ̀rọ̀ wọn, kó máa bú wọn ní comment section yín, kẹ́ ignore àbí kí moderator ignore kí nìyẹn ò dá, ó máa kọ̀ sí ìjà láàárín host yẹn àti ẹnìyẹn. So nǹkan tèmi ṣe máa ń ṣe bẹ́ẹ̀ nìyẹn, tí máa mute comment yẹn, tí máa delete ẹ̀, pé no, pé tẹ́nìyẹn bá rí i pé wọ́n delete ẹ̀ gan, á wà rí pé à wọn ò gbà pé kó comment irú comment yẹn. So bó ṣe máa ń rí nìyẹn, ẹ jọ. So kẹjẹ ká máa ṣe bẹ́ẹ̀ yẹn, so that kò ní sí ìjà láàárín host, torí àwọn commenters wọ́n máa ń fi cause ìjà láàárín host sí host.
Ẹ ṣe gan màmá mi lérí. Ṣe gan.
Ilé ìṣẹ́ fẹ́ sọ̀rọ̀ ni. Mummy Mọ́lẹ̀ fẹ́ sọ̀rọ̀ ni mà. Àti ẹ máa lọ, ó dàárọ̀ mà, àti ẹ máa lọ mà o. A fún yín 2 minutes mà. 2 minutes mà.
Mummy Mọ́lẹ̀.
Ó dẹ̀ pé àǹtí Àmọ̀rí ni ó sì èyí. Ó yá, ó yá, ẹ tètè sọ̀rọ̀, pé ìjẹ́bẹ̀ àǹtí Àmọ̀rí máa ń end live.
Mummy Mọ́lẹ̀ dẹ̀ fún wọn sí ibi fóònù o.
Mo tẹ̀ báyìí o.
Ọ̀rẹ́ rẹ̀ pé wọ́n.
Mo ti tẹ̀ ẹ̀kọ́ mọ́ o.
Kí ló ṣẹlẹ̀?
Mo mọ̀ kan tí mo tẹ̀ wẹ́ báyẹn sí sára mi o. Ó yẹ bá ẹ drop mi kí n tún padà sókè. Ẹ drop mi, mi ò lè drop ara mi. Ẹ drop mi.
Ah.
Ẹ̀hẹ́n, ẹ̀yin náà lè drop mi.
Mo lè drop yìí. Ẹ ta ló ń kọ ẹ dragging and water yìí? Ẹ̀yin èèyàn yìí, iṣẹ́ ẹ̀fọ́ nìṣà ẹ̀fọ́ ni. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Ìjà kọ́ lèèyàn wá jà. Bí ọmọ ọlọ́mọ ṣe máa gba justice, òun gangan ló wà important, kì í ṣe ìjà. So aláti Madam AYJ, ṣe fẹ́ sọ̀rọ̀ ni mà? Mummy AYJ, àbí wọn mọ̀ pé àwọn wà lókè? Wọn.
Ẹ ṣáà jẹ́ fi wọ́n lẹ̀. Tọ́ ní ilé wa, èyí tí mo ṣe yìí tó more than 12 hours, kí ló dé? Ah, èmi kọ́ mo pa Mohbad náà. Ẹ jẹ́ máa lọ́lé, ẹjọ́ ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ máa lọ́lé. Gbogbo ara ló ro, gbogbo ara ló ro ọ̀tá mi láti 7 àárọ̀ títí di ah, wọ́n ti lé ní 7 hours, 12 hours. Yéé, mo gbé o. Ah, ta ni mo ṣe?
Trust no one. Shit kan lè mú yẹn.
Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Olú ọmọ, kí ló dé? Kí ló dé tó sọ pé èmi máa comment? Ẹ comment náà. Olú ọmọ, ah, kí ló dé? Ah, kí ló dé? Máa comment now. Now. Èèyàn wa. Ó sì ti lo 12 hours.
Ó lè tẹ́ máa ti gbà báyìí.
Amọ̀rí, ẹ má dá Olúmọ, Olúmọ lòun, Olúmọ, Olúọmọ ọ̀tọ̀, Olúmọ lélẹ̀.
Má.
Olúmọ yìí kò sí ewu ló mú mi ṣìgbè.
Ó yẹ comment.
Kò ní yẹ kó rí bẹ́ẹ̀, ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀ náà, torí pé mo máa ń rí yín lọ́dọ̀ wa, òun ló jẹ́ kí má mute yín, torí mo dẹ̀ wọ́n mi yín kò dáa. Ẹ má yẹ ká máa ṣe bẹ́ẹ̀, ẹ má yẹ ká máa ṣe bẹ́ẹ̀. Ó yẹ ká máa support ara wa ni. Kí ni jígbèbí ṣe fún ìdá fi ń bú wọn? Kò dáa, kò dáa. Tẹ́mi bá fẹ́ ṣe bí ọ̀dà ṣe.
So, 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 so. Focus, focus, focus. Ó dàárọ̀ o. Òun àyè la máa sùn. Os, os, os. Ilé ti ṣú, ó dàárọ̀. Ó yẹ Ó yẹ ìgbà wá sí ẹgbẹ́ gbogbo wa.
Ó dàárọ̀ mà. Náà ló ti Crocodile, wetin happen?
Kókó dá ìtúsí dé o.
Báyìí ṣẹ̀ṣẹ̀ ń wọlé.
Wetin happen, crocodile? Who carry you come? Okay, ma, ó dàárọ̀ everybody. Thank you, thank you, thank you.
Bye.
Thank you, thank you, thank you.
Ìyá mi rà ẹ̀ la máa sùn, ẹ ṣé gan. Thank you for you for justice.
Thank you, thank you, thank you.
Above the law ní sẹ́ẹ̀.
Thank you, thank you.
Above the law ní sẹ́ẹ̀.
Thank you, thank you.
Mi ò ní gbọ́ kú ẹ̀. Tú àlè, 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 tú àlè. Ẹ já gbogbo wa.
Okay, ma, thank you all the gifters, all the commenters. Thank you, everybody. Thank you, all the true justice for Mohbad. Thank you very much, ma. Mommy Larry, Mommy Fabulous, AYJ, Amorilayo, Mommy Chibe, and all the
Ó dàárọ̀, ma. Yes, ma. Ó dàárọ̀. Love you. Love you, love you, love you.
Thank you. God bless you more and more.
Amen.
Mi ò ní jọra mi lójú.
Amen. Tuwálé, ẹ ṣé gan. Àmì ọ̀dọ̀ yìí láti ṣe live lẹ́nu. Ọ̀dọ̀ Johnson wọn láti ṣe live lẹ́nu.
Wàláì. Ẹ ṣé gan ma.
Ó dàárọ̀.
Thank you, ma. Ilé yá.
Ó dàárọ̀, yes.
Ó yá, gbéra.
Ọdún.
Meno 27.
No, ma non ancora da arrivare. Sta per 35. Che taglia? Allora, ragazze, noi per i carabinieri. Allora, sono riarrivati di nuovo perché mi avete ragazze, mandato tantissimi, tantissimi messaggi per questo pigiama. Io l'ho ripresi di nuovo. Mary, due a tua mamma un sabato quando c'era mio marito andammo al padrone, dal padrone del mare con Tony Tony. Sì, si ricorda. Detto mamma Angela sta là.
Sì.
Sei pure papà.
Ma chi?
A mamma di Luca.
Mamma di Luca.
Ragazze, c'è nero e rosa dalla S fino alla doppia XL.
Ragazzi, io me la giro tutti e due, sia nero che rosa, perché è comodissimo e caldissimo. È caldo cotone, guarda, no, è lana, è
Caldo cotone, prezzo 14,99, ragazze.
No, il nero e rosa, questo qua ti l'ha mandato nero.
Sì, la mamma di Enzo, ha capito? S, S nero e rosa, Rita mandato.
Solo questo nero.
Ok, tieni.
Ma io non conosco.
Questo è S.
Bravo.
Rosa XL per Ivana Barone. S è terminato. Ma perché? Che sono due pacchi sono arrivati? Ah, perché te se la via di mamma stamattina.
Giovi Cazzillo, Rita ha mandato.
Sì, Giovanna Cazzillo. Rosa XL Ivana Barone.
Un pigiama sono arrivato.
Aspetta, mo.
E quando tu vieni, quando ti metti, va mutande.
Che se taglia è? Ragazze, sono veramente comodissimi.
Aspettate. Questa è doppia XL.
Ivana vuole L.
No, XL.
Ma ci va lui XL, la prima L.
Maro, Marino non deve andare, Maro, Marino non deve andare al bingo. 1 L, 1 M nero se ci sono, sempre Giovanna Cazzino.
Aspetta, questa te la Ivana.
No, rosa, rosa.
Ivana.
XL. No, sono long, eh. Due parole bloccate. Amo, non ti preoccupare, io li leggo. Maro, Marino non deve andare al bingo, eh.
Poi?
Ivan.
In giro sa se Maria dai.
Questa è doppia XL, ragazze. Sono caldo cotone, sì. L e M nero. Raga, sono comodissimi, credetemi.
Pure per regalo, raga.
Ragazze, sono davvero comodissimi. Vanno buono pure per Natale, eh. Sono di Minnie, sono veramente bellissimi.
Diciamo cartate.
Ciao Luci!
Raga, se l'ha piace pure mamma.
Bravo, pure con calzino. Ragazze, è caldo cotone. 1 L a me, Sabrina Esposito.
Ma colore H, cioè è rimasto È rimasto rosa.
Sì, daglielo rosa, rosa. Questa è doppia XL. È rimasto, ragazze. Ultimo L rosa. Fine doppia, Paola. XL nero ci sta, Nia, ma se ti sei registrata. Ciao Filomena. Uè Rossella, buonanotte. Ragazze, 2 XL veste pure una 56-58, ve lo voglio dire. 15, Nia. 15. Ivana. Ma che è?
Ma non lo so.
Ivana. Ma che è sto telefono?
Aspetta.
Ah. Come?
Aspetta.
Mi vedi?
Ehi!
Sta a posto?
Ivana, si è accattato 'o pigiama, ma è un bingo a fare.
Iva, ecco, Anai. Guardate come sta bello, guardate, si è fatto pure i capelli.
Guardate che bellezza, Gesù, si è scurdato le bellezze, figlia, ma si è scurdato le bellezze.
No, Rita, i calzini no.
Preferenza, raga, con Claudio.
Allora, mi apri una L, Ale, Ale mi...
Dove stai?
Aspettate, ragazzi, piacere, se no non capiamo niente. 2 XL rosa per Filomena Sagrestano. Uè, Mari, vai, ah, vai.
No.
Doppia XL c'è nero e rosa.
Va, va, Mari, va, va.
Eccolo, Martina L.
È l'ultimo.
Ultimo L, Martì. Ultimo L. Mio Martina Piscopo.
Martina Piscopo.
Doppia XL è rimasto nero e rosa.
Mamma mia.
Dico XL.
No, solo lì. Ah, sì, rosa ce l'hai tu moglie.
Eccola qua, rosa. Poi che è rimasto più?
XL, due neri e uno rosa. E poi questo qua lo XL esiste.
Mio Annalisa Boscaino. Sì, è nero per Lucia Petrilli. No, Paola Croce. Sì, nero la Paola Croce.
E rosa?
Ah, Lucy, 3XL non c'è, ma 2XL veste bene. Sì, Marti veste 52. Vestono bene.
Rosa chi è?
Annalisa Boscaino.
E mi era busto.
Allora,
Aspetta, ma c'è una cosa
poi doppia XL ci sta sempre nero e rosa, Lucy.
Allora, ultimi tre.
Ultimi tre nero e rosa.
Perché sei XL
XL.
Perché l'hai doppia?
No, XL.
Ah, XL, raga, no, doppia, scusatemi.
Però questo è buono.
Però sei più grande di me tu. 15, Maria Ste. Sei più grande di me.
Paola Croce.
Perché a me mi va XL. Ma non stanno più, Ale.
No, c'ho tutti.
Sì, io avevo doppia.
Vabbè, però sei pure vestita sotto.
Io sto pure vestita sotto, però, raga. E le quattro maglie in voi. Raga, talmente che sono elastiche, credetemi. Mo lo faccio vedere, ma pure XL.
E te me l'hanno passato.
Questa è XL, la sto indossando. XL. Sono veramente morbidissimi, credetemi. No, Iva.
È bello, ma
guarda. XL.
Ti devo mandare una foto per farti vedere come sono, così tu... Amo, sono elastici! Credetemi, XL veste pure la 56.
54,
Ma pure 56 vesti.
No, tu, tu, tu. Sì, una 54.
54, guardate qua, raga. Cioè, veramente sono... E sono altissimi in vita. Guardate qua. Cioè, credetemi, raga, XL va bene.
Ma tu dici che non puoi farti proprio spedire perché sei
Ok, XL mi è rimasto nero e rosa.
Due neri e un rosa.
Dammi rosa, Lucy Gioia.
Passano due neri.
Ultimi due neri. Sono belli belli elastici, raga, guardate qua.
Sono bello, ma
Ci sta M, Maria Ste, M, chille. Ci sta pure M, nero e rosa.
Allora, ragazzi, me lo vado fatto, ma ci piace sta più comodo, però voglio pure M a me.
Ultimi due neri, XL.
Va pure M.
Ultimi due neri XL. Fammi vedere M rosa, dammi M rosa.
M rosa. Basta che c'è nero, faccio vedere nero. Allora.
Love Makeup Artist. Ah, chi è? Aspetta, è Maria, Maria 15.
Love Makeup Artist.
Maria, Maria Pagliarano, no, no. Poi io voglio sconto per mezzo.
Maria, Maria.
Me l'hai venduto subito. Mi regali. Eccolo qua, M, Maria Ste. M nero e ci sta pure rosa. C'è anche rosa. Amore, è rimasto doppia XL M. Dammi rosa.
XL.
No, XL M.
Maria Stella.
Maria Stella. Sempre M, rosa e nero. Ale, quando puoi apri WhatsApp per piacere, Veronica Miele. M rosa e nero, ragazze, mi è rimasto e XL solo nero. Sono terminati poi, raga, veramente sono...
Va, amore, va XL, vero?
Ma vero, eh?
Una M ci va.
Come si?
Una M ti va, vero?
Una M.
Vabbè, se tu io pure.
E pure M ti va, Veronica, ascoltami.
Ma che ne fa
Cioè, io sfizio, facciamo a vedere, va M, ma va pure M, guardate. Cioè, non mi
Che c'è che sti qua?
Dammi uno, vai.
Che colore? M? Ragazze, questa è M, mi sto misurando.
Che colore M?
Che colore vuoi, M?
Perché XL?
Raga! Ci sta pure XL.
M.
Questo è M. È M questo qua. Nero. E M lo vuoi? XL nero. Veronica Miele.
Veronica Miele.
Questa è M, raga, che mi sto indossando io. Cioè, credetemi, veramente sono comodissimi. Guardate qua.
Ma raga, ve lo giuro, fa... Ah, cioè, proprio caldo, caldo, caldissimo.
XL nero, Filomena Sagrestano, terminato XL. Mary, scusami, prima sono entrata e ho preso un fuson. Me l'hai messo da parte, Rosaria Bastelli, sì. Speriamo che mi va.
Ma a te, ma a te.
Allora, stanno M sono rimasti due neri e un rosa.
Ma lei è troppo bella, raga. Ma va pure a me M. Dovrei, vabbè, ci anzi, come siamo. Raga, immagino la tele, proprio perché vi comoda comoda, però a me mi va.
Signora, per piacere, potrebbe leggere il WhatsApp?
Signora, 60 c'è?
No, a Tortorella Maria, niente.
Anna.
Anna.
Chi è Maria?
Una Tortorella.
Che Maria, ma non so qua.
No, no, è meglio che non parli.
Ma non voglio mettere.
È meglio che non parli. Ok?
Ah, l'hai fatta là.
Poi ragazzi, guardate com'è bello. Ah. Ma pure larga un po' Ragazzi, immagini la tele, perché sta per stare comoda, però a me mi va.
Allora
È troppo bello. Vedete com'è lungo?
Guarda lei.
È comodo, me la sono presa nero e rosa, due colori. Perché lo amo. Bello, dai, ma largo. Comunque è troppo bello, ma non so come, raga, ve lo giuro. Comunque sono rimasti ultimi due neri, M e ultimo rosa. Vedete? Due colori a 14,99, raga, taglia M, questo qua però veste pure, ragazzi, M può vestire pure una XL doppia.
Vai, vai.
15, Enza, erano rimasti ultimi due neri, ultimo rosa, 15, e veste pure, ragazzi, può vestire anche una taglia in più. Uno te lo regalo io, Alessia, amore, ma quando mai, Anna Maria, ya?
Ah, no, non mi piace questi fatti, raga.
Sta proprio, come stai, capito?
Oh, guardate la foto.
Anna Maria mi regala 'o pigiama.
Ah, pure, la piace.
Ah, no, ma, ah, no, amore, amore, ma che mi ha regalato? Paolo mi ha regalato completo. Paolo Pignalo, ti ha regalato completo. Anna Maria mi ha regalato 'o pigiama.
Chi lavora merita, si dice.
Vi amo, ragazze, grazie. Grazie mille. Una rossa. E chi a tutti i pigiami?
Bravo, a te ti piace questo.
Ma lo pigli, no, Sony?
Tony no, ma a lei non mi piace.
Amore, ma noi ti vogliamo bene, anche io vi amo, ragazze.
Allora sono rimasto uno rosa e un altro nero. Taglia M.
Allora, raga, sono rimasti ultimi due, ultimi due, uno rosa e uno nero. Taglia M.
No, è
E ma va.
No, chella come ci Ma c'è un attimo.
È una rossa.
È una rossa. C'è chi su quella come ci piace oggi pure che la Maria, che faccio? Pigliato quasi. Lascia stare, perché sennò, raga, sono rimasti ultimi tre, me lo sono presa oggi. Questo qua, perché il rosa già ce l'avevo, di oggi me l'ha già accattata perché sono fatta la casa nuova. No, mamma, sono fatta la casa nuova. Ha detto, ma già gigna la casa nuova. Però mi sono presa anche nero. Allora, quello là che mi, nero che mi sono presa oggi, Anna Maria me l'ha regalata. Grazie, ti voglio bene tantissimo, Anna Maria, grazie. Ma come Anna Maria, cioè, ti faccio il matrimonio bellissimo.
Anna Maria, grazie.
Comunque, raga, sono rimasti ultimi tre, taglia M, che vestono pure una XL, ci vanno anche a zia Mary, M. 14,99, affrettate perché non lo fanno più. Ma poi è caldissimo. Anzi, giù tengo una piatta di oggi.
Oh, A posto lo segnale, capito?
Oggi me la sono presa nera. A posto io pigliato perché sennò stesso questo pigiama. Mi piace questi tessuti qua, mi pigiama, capito? Sono caldissimi, io giro guarda qua.
No, però sono fini.
Ma sono poco. Anche io voglio bene, te lo meriti. Grazie, grazie di cuore, veramente. Ti voglio bene anche io, raga. Siete veramente il top. Stupendo e il top. Voi mi pigliate collera si me la fatica.
Madonna mia! E non vengo più qua, dice, mi ha faticato.
Ragazzi, mi pigliate collera si me ne chi?
Io che già sta
Io già sto guardando storto.
Ma come
Già mi ha detto, sono venuto un bello weekend Alessia, zia, tu mamma mia, figlia mia, amore, Ivana. Poi a Roma, hai detto figlia. Si grazie, a Roma, hai.
Allora basta?
Sì, sono in più questi qua.
Sono in più.
Bellissimo, no?
Cioè, allora, stai dormendo ti senti meglio.
No, è perché
Questo è di lavaggio Mario. No, ma non c'è questa già.
Ah, no. No, no. No, la vesta è bella,
Ragazze, sei una ragazza semplice, Alessia, ti ho visto sabato pomeriggio.
Che prezzo fanno in questa?
Questa è 15. Ma pure la licina. È arrivata.
Mi sa che
Faro favorito. Ma sei l'ottima quindi, madonna mia. Hai Rossella, fatti dare l'aumento a gennaio, Massimi.
Massimi.
Allora, bello. Ragazzi, è arrivato pigiama di Pile. Che me la dice? Ma no, raga, è che però guarda il cazzo.
Sono bello. Tu giuro, è bello. Però non ce la faccio a buttare.
Ragazze, pigiama di Pile, chi vuole sentire bello, caldo, caldo, caldo. Io per esempio non ce la faccio a tenere questo pigiama perché noi abbiamo i riscaldamenti a palla, ragazze.
Per il riscaldamento, no, un momento riscaldamento.
Bravo. Ragazze, le nostre case sono veramente caldissime, ma voi che abitate, come è caso Adele, che si mette un mese di giugno vicino al camino, ragazze, questo pigiama è stupendo, è stupendo. E c'è rosa e grigio, ragazze, fa dalla M fino alla doppia?
No, 3
XL. Ah, dalla M fino alla doppia, fino alla tripla XL, la S no?
No, parte M, L,
M, L, XL, doppia XL e terza XL. Rosa e grigio, amore, ragazze, il prezzo è di 14,99, ma è stupendo questo qua. Con tasche, vedete? Hello Kitty, raga. Pigiama di Hello Kitty. Di Pile.
La terza XL.
Questa è la M, raga. Mo vi apro la 3XL e vi faccio vedere la 3XL qual è. Bellissimo, raga, bellissimo proprio.
Ecco qua.
Eh? C'è rosa e grigio, 3XL questo è, eh? No. Guardate, grigio e rosa. Raga, questi qua però vestono più piccoli. La 3XL massimo veste una 52, non oltre, ok? Dalla M fino alla 3XL. Sono pile Hello Kitty. E sono con i polsini sotto, raga. Nessuno pile? No? Ok, Ivana, a te non uso pile.
No, Ivana,
ah, chella tene 'e pure, Ivana, non mi ricordate.
Che c'è menopausa?
No, chella tene 'e pure, Ivana, non mi scordate. Ivana, mi scordate. Io no.
Stiamo andando a mozzarella.
Galli, e poi mangia qua.
Non so,
dammi XL grigio per Noelia Rinaldi. Bravi, vedi, Noelia, troppo troppo belli. Uno XL grigio e pure doppia XL, Noelia. XL e doppia XL, due. Ok, pure doppia.
Sempre grigia.
Sempre grigio.
No, io già faccio.
Noelia Rinaldi, chesta è comme usa Maria Carmela.
Mamma mia.
Che prezzo? 15. È di Hello Kitty questo qua.
Io quando sto andando mettiamo la cosa cominciata un po' più giusto perché se ne morì.
Questi di Pile. Basta ragazze, c'è rosa e grigio.
15.
Ok? Ah, ci muoviamo la vestaglietta. Ragazze, è arrivata una vestaglietta da 4,99 il cartone grande. Ma vogliamo pigliare? E poi ci sta quella là da 15, è arrivata, eh? Della You and Me, bellissima. Che so, felpa tipo Teddy. Ci sta, Noelia.
Vedi questo?
Ma guarda che...
Vedi questo?
Bravo, ci trascino te. Stai che sta felpa caramella, eh. Vicino a blu, eh? Bravo, mezzo. Mezzo. Mezzo, I love oh my God.
Ma perché stai sbattendo?
Uè, Lucia! Questa qua, Noelia! Si è portato tutto il telefono appresso.
Ehi, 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 ehi.
Aspettate, raga. Come sta da fare? Aspettate.
La mamma no.
No, Teddy tessuto, no. Teddy tessuto no. Quale dici tu? Ma ce l'avevo io, scusami. Non dice niente,
Sta
la spazzatura, mo.
Questa è stupenda. Questa è stupenda proprio, proprio Teddy. Teddy proprio. Teddy proprio.
Le stesse?
Oh, sono belle! Ma già accattato! Ma che è 5 euro questo?
No.
No,
ah, non la vestaglia!
Forse intende tessuto pettinato, ma non. Sì, Lucia, è bella, hai visto? Vi mando la foto, è troppo bella, amore. Io ancora aggia fernì in tutto questo è l'albero. In tutto questo ancora aggia fernì. Allora, ascoltatemi bene, sono arrivate le vestagliette, mo per Natale ci serve, eh? Guardate come dico bene.
Questo è proprio un regalo da faccio anche sotto all'altro.
No, non ce l'ho ancora.
Fai tu.
Ci mandi. Ogni queste che taglia
L, sono comode, Ale?
Però mi va pure la M, solo che a me piace così, mi piace strette strette.
Allora, sono arrivate. Però io vado a non di taglie, mi piace. Le taglie M.
Sono buco.
Ale, ma fa che si questa taglietta ambressa ambressa, per piacere.
Allora, S, M.
Grazie Lucia, grazie mille. M.
Ah no.
XL questa.
Mi piace, allora va a casa.
Ma le fai tu, no? Allora, vabbè, ma so.
Ma quello che tiene vuole stare a casa.
No, io tengo le mani, ci
S.
Come sono zia?
Ma questa la fa fino a XL comunque.
S. S.
Ale, fatte vedere, sì, mo facciamo vedere un attimo solo.
L.
Lei si è messo la L però, raga. Che sai, fuson marrone? No. Cioè, mi è rimasto blu. Taglia grande. Marrone è terminato, però non ti preoccupare, arriva chilli fuson là.
Uguali? Ragazzi, allora, io mi sono presa la taglia, me l'ha cercata tu, cioè me l'ha regalata mia nonna per Natale, ma tu mai. Se la chiamata mo.
Ma sa sparagnate, cinque, sa.
Allora, ragazzi, io mi sono messa la taglia L, però ragazzi, a me mi va anche M, mi va sia M, mi va sia M che mi fa M, però mi sono presa una taglia in più perché è troppo bella e comoda. Ah, che distrutti napolitani. E tu qua che scritto che distrutti napolitani? Vai, quanti mangi? Che si cafone questo qua dentro.
Vai, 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 Ale, mi dare.
Comunque, ragazzi, no, no,
no, no,
no.
Ci stanno questi due colori.
Ciao, Ciccia, buonanotte.
Ah, no, vai, io nonna, vedete?
Io sono la S.
Ma tu che ti hai pigliato?
La S.
Ma pure Ma
S.
E magari allora non ci vuole.
Calzano belli belli
belli.
Ma mamma ti piace stretto.
Come stai inguaiata? Apri tu malamente. Come stai inguaiata?
Ma che pensavo?
Mamma mia, ma come state inguaiati?
Ragazzi, ma Adesso prima poco.
proprio. Allora, top model, ragazze, a 4,99. L blu Melina Anacarlo, vai. A 4,99.
A me cos'è il mano?
Ma no, sì cos'è? Oh, ma no, sì cos'è?
Blu L Anna Mercurio.
Melina Anacarlo L, ci sta blu. Arrivi tu, no?
No, questa è S. Da M.
No, L blu.
L, no.
Ci sta L blu.
No.
Ok.
Ma manchi XL, allora.
Ma quanti pezzi sono usciti, ragazzi?
Sono 2, 4, 6, 8, 10, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20.
Questa è una L.
E 20, perché tengo pure là.
Allora L blu non c'è. Però ragazze, non vi preoccupate, perché questi qua l'aggio pigliata n'ata volta.
Oh. Allora dimmi i colori.
Allora, raga, prendetevi una taglia in meno.
Chissà che ti ha pigliato.
Allora. Aspettate, ragazzi. L blu non c'è. Per Melina Anacarlo e Anna Mercurio vi do M. M blu, tutti e due. Sì, Anna Mercurio M blu.
Sono questi tre.
Però questi qua si possono vendere perché non vanno bene.
Ok. M blu.
M blu.
M blu Margaret, eh?
Tutto
Un attimo scotch. Tutte e due, Rina Fedele e Margaret.
Quando facciamo?
180.
Allora, poi Lina che taglia XL, Antonella si è messa Lina. M colore vedi tu, Ivana. Rosa, M rosa.
Per Ivana?
Ivana Boscaino.
No, M rosa.
Sì, sì. XL blu per Anna Sorrentino.
Aspetta, Ivana, allora S.
Allora S rosa. Ivana Boscaino, ok. XL blu Anna Sorrentino.
Non ci stanno proprio blu XL.
C'è solo rosa?
Sì.
Solo rosa, ragazze. Fino a XL Annalisa. Mia XL rosa Antonella Sorrentino.
Francesco
XL rosa Antonella Sorrentino.
Buona serata.
L rosa Lucia moglie Rosario.
A me, a me.
Uno blu taglia L non c'è, Sabrina, c'è rosa blu. Poi fino a che taglia XL no S.
Elena fino a che taglia XL se l'ha misurata mia sorella. XL2 solo rosa. XL solo rosa? Elena Caputo. Mi leggi, Mary? Noelia non è uscito. Raga, ma me piglio una tavola, non vi preoccupate. Poi 2L per me, Noelia Linardi.
A me Elena Caputo, ma...
No, voglio dire, ma tu quando tutti e due stesso colore?
Tutte e due rosa, non fa niente, Noelia. Sì, rosa. Tieni.
Aspetta, Elena Caputo XL 2. XL 2, sta solo XL.
Sì.
Ok, allora abbiamo uno.
Poi questa Noelia. Poi aspettate, va bene rosa Sabrina Esposito, quale volete? Sabrina L rosa ci sta?
L rosa.
Sì, L, ok? Sì, Sabrina Esposito.
Stanno solo M e S.
Amo, blu c'è rimasta S e M, giusto?
Ah, no,
blu solo S, però Luci ti va. Ci vanno a mamma.
Che si chiede che si carrozza? XL.
XL. XL era Sabrina Esposito.
Sabrina Esposito questo, giusto?
No, Ade, non mi è uscito.
S M ci stanno.
Non andate a parlare perché non riesco a leggere i commenti. S blu per Lucia moglie Rosario.
Ecco, ti mandato L rosa, chi è?
XL.
No, ma te la
Perché voi parlate con me, vedete che non e voi parlate con l'altro. E logicamente non mi state a sentire. Ah. E mo ci parla 2L rosa, Noelia Rinaldi.
Già già già, no. Ma te la...
L'ultimo, l'ultimo.
L rosa, non so chi è. No, ma che si chiama L rosa?
Sabrina Esposito. Ok. Mary, hai letto? A me non c'è blu, dai rosa. Anna Sorrentino che taglia? XL rosa non c'è. Adele. Dammi la S, ce l'ha data Lucia moglie Rosaria S blu. Sì. Anna non c'è. Allora mi sono rimaste ultime S rosa e blu e ultima M rosa. Ultime S rosa e blu e ultima M rosa. Sono terminate, raga. Vedete voi? Mo lo faccio a Brescia M. Mi va a me. Ultima M rosa.
Stanno quattro.
Voi che taglia tenete lloco?
Ah, devo fare.
Vai, poi mi pigliamo.
Allora sta.
Perché hanno arrivato da voi.
XL.
Sì, Sabrina. Allora XL, ragazze, ascoltate.
Una per volta. Dai, una per volta, chi dice mio per prima, tanto chi le ce l'hai.
Vai, vai, perché poi pigli di mano, non vi mia, caso Adele, vai.
Allora aspetta, vedete prima la taglia
L.
Poi, Ultima L rosa, chi la vuole?
L.
No, sta una L.
Ultima L rosa. A te te l'ho messa, Sabrina, sì. Ultima L rosa. Ultima M rosa.
No, 2 M.
2 M rosa. Quello che rimane poi vi pigliate.
Ma Maria L.
Poi
M.
No, Maria Angela L.
Allora.
Vabbè, no.
Ecco, L rosa per Maria.
E pure a me L rosa.
Giusto?
Allora questa è Alessia.
Ok. Poi M rosa.
Bravo, sai, quindi piglierò da
E poi mi sono rimaste S rosa e blu. S rosa e blu, ragazze. Allora, comunque calzano, vi voglio dire che calzano. Bravo. Allora, questa veste fino a una 48, vi voglio dire.
S, S, S.
Questa è S, raga.
Ma anche a me.
Cioè, pensate che sto vestuta sotto, eh? Veste fino alla 48 tranquillamente la S, guardate come dico bello, che il pigiama sotto. Sono veramente bellissime e caldissime, raga, ma 5 euro. Ma che pazziamo, anche se dovete fare regali, ragazze.
Bravo.
Sono veramente ottime, credetemi. Sono con il cappuccio a 4,99. Ok? Basta? Terza volta che le prendo da te, lo so, Noelia, lo so. Non so quando te ne pigliate l'altra volta. Bellissima, raga, bellissima. Ok, mo vedete voi quale vado via.
Allora, questa S è da me.
Ok, tieni.
Tutta una S, no, S da me, S da me.
La rosa S da me.
Li riprendo di nuovo, non vi preoccupate.
S come me.
Infatti le mettono anche i miei figli, bravo.
Alessia rosa.
Io L.
L.
Maria L.
Poi ci sta M. Allora sono rimasti solo S e M. Buonasera Mariuccia. Ciao Rosa Selvaggia. Ale.
Oh.
Rosa Selvaggia. Ma ricorda, aspetta, Rosa Selvaggia.
Ma sono due taglie diverse, mica siamo uguali.
Fallo due colori diversi, bravo.
Ma oh, Maria penso che ci va M, sì, sì, piange. Però dico perché per stare più comodo.
No, ma che l'arriva nella... Oh, Maria M, L è longo.
Maria no?
No, L va più comodo pure.
Io sto bene.
Però mi metto il capo scorso.
Me ne potete dare una? Chi sei, cuore cuore?
Piange lei, mia Maria.
Chi sei? Ragazze, vestaglia a 4,99.
Rosa.
Ma che scherziamo? Poi ci stavano quelle calze che sono arrivate nere.
Ma che tu stai messa la...
Ah, me li dai, Tony, queste qua, per piacere? Due M blu Lina Traversi, ci stanno?
No.
No, ci sono due M rosa, Lina.
Quale vuoi?
Sono rimaste due M rosa.
Rosa Selvaggia non ha capito comunque.
Ah, Rosa Selvaggia 60 ci sono, rosa sì. M.
No, L, vuole M blu.
M rosa, ci sono due M rosa.
Me ne dai Me ne dai due blu S e M.
Va bene, dai, la Lina Traversi.
Ma vuole due M blu.
No, Lina Traversi queste.
Blu.
Due M rosa.
Blu.
Dai, Rosa.
Ah, ok.
Mannaggia, Claudia. Poi, me ne dai due blu S e M. No, un'altra M c'è?
No.
No, sono tutte.
Sono solo S, solo S, Sabrina.
S L.
C'è S L. S blu, L rosa. Li vuoi tutti e due?
Tanto M L, ma niente.
Raga, poi sono vestaglie. Poi se vanno un poco più grandicelle vanno bene. Buonasera, la maglia che indossi la vendete voi? Sì, user. Mary, la tua maglia quanto costa? È solo manica corta, sì. Costa 35, Anna, è bellissima questa maglia, è top quality. Ho messo la Lupetto sotto. Allora, Sabrina, mi dici se va bene? Ok, va bene S, ma la L no? S blu Sabrina Esposito. L rosa la vuoi? No, ok. C'è S rosa. S rosa. Mi sono rimaste ultime tre S rosa, raga. Ultime tre. Mio L Caterina Riotto. Tieni. Ultime tre S. Sì, rosa però mo no. S rosa Sabrina Esposito. Ultime due. Ragazze, S rosa. Fate pure i regalini, 5 euro, raga. Ultime due devono riarrivare di nuovo, non vi preoccupate, perché me l'aggio venduto tutte quante che le mamma e sorma, tutto quanto.
Ciao a mamma,
ciao. No, stanotte S blu, ciao.
Dammi qua. Ci sta un'altra. Dammela anche rosa S. Lucia moglie Rosario. S Elena Caputo. Altri due S blu. Senti se non li trovi, oh mamma mia, che sento.
Non da mamma mo.
Li prendi prima di... Sì, rimane e faccio pigliare. Mio, tutti e due, Lucy. Uno Lucy Sepu, Scapu, come si chiama? E uno Elena Caputo, vai. Vestitino 60, mo te faccio vedere. Rosa Selvaggia, però ti devi registrare.
Lucia, come fai cognome? Lucia
Lucia Spano. Aspetta. S no, uno, grazie. Sì, uno Lucia e uno Elena Caputo.
e poi
Ok. Sono terminate, ragazze. Finite.
Tre no, si sanno.
Grazie da mamma.
No, cuore cuore, sono terminate. Se vuoi registrati. Rosa Selvaggia, queste, vedi? Sì, ce l'ho pure da uomo, raga, però facciamo rimane, ma è rimasta a casa, sono le 8 e 10. Questo Fatti.
A me mangiare.
Ti facciamo vedere pure da uomo. Sono arrivati giacche da stanza da uomo con zip. Belle.
Ma ci
Sono belle, eh? Ma non mangio questo. Rosa Selvaggia, questi vestono 60, sono di lana. Sono registrata, sono Maria Lucia, è registrata Maria Lucia. Rosa Selvaggia, dopo manda il messaggio perché è parecchio tempo che non acquisti, capito? Si è cancellato il tuo numero.
Oggi, Martina,
Vabbè.
Questa finetta andiamo?
No, Rosa, nero no, c'è blu scuro, vedi? Nero non c'è, c'è blu scuro. È stupendo questo qua, Rosa, che fa nero? Questo veste fino a 60, vedi?
Mi si blocca sempre, quindi amore, sì, intendevo un pacco bianco e un pacco nero, sì, vengono 12 euro tutti e due. Purtroppo mi si blocca sempre, quindi mi va bene. Amo, sta venendo mia sorella a ritirare.
No, Rosa, questi qua no, sono terminati.
Giro passa un attimo lei.
Sono proprio terminati.
Cioè, io
Amore,
Ah, calze, altri modelli, sì, questi qua sono arrivati, raga.
Passa domani. Dico, no, perché
Ci sta coordinato in lana, Antonè, ci sono rimasti solo marrone e blu.
No, no, mi piace qualcosa.
Allora, mantieni, questi sono due XL.
Sì, tutti quanti.
Solo nere. Ragazze, vestibilità fino alla bella 60 qua, eh? Solo nere, il prezzo è di 2 euro questi qua. 2 euro. Ah, blu com'è? Amore, ma quale, il vestitino? Il vestito? Due paia per me, Rosselli, Rossella Formisano. 2 euro, Ale. Castello Dorsale, Rossella Formisano. Poi, tre a me, Annalisa Boscaino. Rosselli Formisano. Maria Pellone.
Annalisa Boscaino.
Maria Pellone. Chi la dà più? Mio blu, se c'è nero, il vestitino. Il vestito, scusami, Lucia.
Maria Pellone, solo, eh?
E poi Lina Traversi. Ah, calze solo nere. Solo nere.
Sei messo con culo, cavolo.
Vai ragazze, solo nere, 2 euro. Sono ottime queste qua, eh. Sono belle grandi, sono velate. Ultimi 4-5 paia. Lina, lì dietro non sbirciare. Stanno vedendo. Ultimi 5 paia, raga, sono velate e sono curvi. Poi vogliamo vedere pure noi. Cara, ok, 4 paia. Lucia Spanu, c'è un qualche paia? No? 4 paia. Sono ultimi 5, Lucia è buono. Ultimi 5. Lucia Spanu, vai.
Tutto va.
Ultimi 5, ok. Sono terminati, sono finiti.
Lucia Spanu.
I calzini sono terminati, amore, sono rimasti solo un pacco di qua, no?
Già, grazie del pigiama. Un pigiama? L'ho accattato.
È venuto pure un pigiama a me.
Ah, stai?
Ah, stai,
E io fai, che ho fatto a casa, ma c'è un regalo.
No, c'è ti chiagna, va, c'è. C'è buttato il cuore, mi
Chi è?
Come fuson nessuno più, ragazze, nessuno li deve avere più i fuson, i leggings a 5 euro.
È vero, l'ultima cosa si
Ma tu non l'hai visto? Ehi, Fleck, si apre si ti a fa.
Uè, ma no.
Chiama, va, va.
Ho che fa lo sport,
Ma poi dico io no. Ma solo da che sta live dici queste parole, non ci capito perché.
Perché non male. Non posso.
Ultimi tre pigiama S, raga.
Zozzo. O sporca zozza.
L'ha bloccata? No, non può vedere.
No. Ah, che schifo, eh. No, ragazze, mi sono rimasti M, giusto?